Orí ẹ̀ burú.
Ẹ mọ̀ fílẹ̀, a máa sọ yẹn fílẹ̀.
Sọ̀kalẹ̀.
Etí tẹ fọ́ lọ́jà yẹn wá tún fọ́. Kò ní yẹ yín.
Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀.
Ìbí wọn rojú lọ́jà yẹn fẹ́ mẹ́.
Bọ́bí.
Òpó.
Bọ́bí.
Òpó fi wọ́n lẹ̀. Òpó fi wọ́n lẹ̀. Ṣé
Orí ẹ̀ ti dàrú.
Ṣé
Kúnlẹ̀.
Òpó gbé òpó bí ọ̀dà, ṣé èmi lẹ kó igi, lẹ kó gbogbo ẹ̀ wá bá?
Máa forí.
Tani wọ́?
Ah, ah.
Tani wọ́?
Bọ́ báyìí, ẹ bọ́ báyìí, ẹ kó igi ọwọ́ yín lẹ̀, kó gbẹ lẹ̀kẹ́ kúnlẹ̀ síbi tẹ́ wà yẹn. Ẹ kúnlẹ̀. Tí bá ṣe pé mo ro tìkúnlẹ̀ àbíyamọ mọ́ yín lára, màá ní kẹrin kú tàbí kẹrin kẹ kú dànù, ṣùgbọ́n mo ro ti ìkúnlẹ̀ àbíyamọ mọ́ yín lára torí pé èmi náà lọ́mọ, màá fi yín lẹ̀ kélé kókó yín lọ́gbọ́n. Tí mi bá délé, ẹ gbúdọ̀ dìde níbi tẹ́ wà yẹn. Òpó, ibi náà nìwọ náà dúró sí látàárọ̀. Orí táwọn ọmọ ìbá fi igi fọ́ mi lórí, ibi náà ló wà. Bójú owó ni wàá mọ bó ṣe ń tọrọ owó. Ó wúlò, kò sí ibi tó gbà wúlò, kò sí. Wọlé kó kájà lọlé fún mi jàre.
Kún ìyọra bàbá Èkìtì yé.
Ẹ bò mí o, ẹ bò mí o, ẹ ṣù biribiri kẹ́ bò mí, mo ní kẹ́ bò mí o, àní ẹ bò mí o, ẹ ṣù biribiri kẹ́ bò mí. Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro, wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgẹ́, ikọ̀ ètí lọ́mọ, èmi lọmọ tó ń sọ, ẹ̀ṣù biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yin ju ẹgẹ́, ṣẹ́gbọ́. Mo ní kẹ́ mọ́ wá mi, torí pé owó ló lè ṣe lẹ́yìn owó.
Ṣoṣà wà okay.
Mo wà pa bẹ́ẹ̀. Ó mọ bó ṣe ń ṣe mí ni.
Bíbáwo?
Ó ń ṣe mí bíi pé ká jáde lọ síta ká lọ enjoy ara wa. Ara mi ti kúnra.
Yẹ kí ni, yẹ kí ni, wo bó ṣe ń ṣe gangan ló ń ṣe mí. Àmọ́ kò sáyè lé ní o, ó di next week. Kí ni?
Next week long long.
Next week sí date wọn jàre.
Ẹ kú ìgbàládùn.
Ah ah, mọ́mì.
Yẹ kí ẹ kí mo wá ń fò mí. Tẹ bá ṣe tán, mo wà yàrá mi.
Ok, á dágbére fún yín kó tó lọ.
Mo like mọ́mì gan. Wọ́n ti ní understanding jù. Wọ́n jẹ́ bàjẹ́ bàjẹ́.
Ẹ mọ́mì ló ń sọ bẹ́ẹ̀ yẹn. Mọ́mì gangan ló yẹ kó máa pè ní coded. Kó dẹ̀ máa wo àwọn gangan ni mo jọ. Ọlọ́run. Excuse me. Excuse me, Jerry. Big boy. Hello?
Okay. Yeah, èmi náà ti kúrò nílé. Mo ti ń bọ̀ lọ́dọ̀ yìí.
Eh. Okay, bí time wo?
Mo ní mo ti kúrò nílé, mo ti ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. O tún bẹ̀rẹ̀ pé time wo ni mo ń bọ̀.
Eh, nísinsìnyí àbí? Okay. Ah, kò sí problem. Ẹ ó máa dáa.
See you soon, love.
Okay. All right. Yeah. Àwọn roommates mi ló ń pè mí. Ṣó ṣá wà okay?
I'm fine.
Oh, baby, excuse me, Joe.
All right.
Ń bọ̀.
Okay.
Ẹ̀ẹ́n, ṣé pé Ọládélé ń bọ̀ mí sìn?
In fact, bó ṣe sọ̀rọ̀, ó lóun ti fẹ́ débi báyìí. Mummy mi ìdẹ̀fẹ́ jẹ́ kó pàdé Yẹ̀kínní bíbẹ̀, ó máa di wàhálà sí mi lọ́rùn ni. Báwo mo ṣe fẹ́ ṣe?
Ìwọ fọkàn ara ẹ balẹ̀, nǹkan tá a máa ṣe wà. Ọgbọ́n òṣà nìtàn láyé ká wá lọ́dún rọ.
Kẹ́ tètè rí wáyẹn náà ní problem.
A ní nǹkan tá a máa ṣe wà.
Ìwọ lọ bá àlejò ẹ.
Tó bá dé ńkọ́?
Mo ní kó lọ bá àlejò ẹ.
Okay, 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 mummy.
Ah, o mọ orú ìyá tó ní ni. Ìwọ lọ jókòó tàlejò ẹ.
Kí n farasin.
Kó wá máa wo fíìmù.
Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, ṣe gbọ́. Mo ní kẹ́ mọ́ wá mi.
Yeah. Ṣé ṣáà wà okay?
Oh, I'm fine.
Ah, ó ga. Sèmi feel pé next week Sunday máa wà okay.
Ah, Sunday.
After church service, wà dé rí.
Sunday bíi tí báwo? A máa lọ church, a máa kó church in 12, 1, 2 la máa tó délé. Kò ní sí enough time fún wa náà, jẹ́ ká fi sí Saturday, we have the whole day to ourselves.
Full day ló fẹ́ ṣe àbí?
Ẹ now.
You want to be with your baby. Kò sí wàhálà. Ah, Saturday yẹn lè work because àwọn roommates mi àtèmi á níbi tá à ń lọ. Jẹ́ ká fi sí Sunday yẹn. Má worry, má pẹ́ lọlé.
All right.
Ẹ ti fẹ́ débí. Ẹ máa kó ìjókòó.
Yes, ma.
My sweetheart.
Yes, ma.
Ẹ ní bínú sí mi o. Àwọn èèyàn kan wá mi bọ̀ nísinsìnyí. Mi ì dẹ̀ ní fẹ́ disturb mi, so ṣe máa lè step in? Àwọn ni mo bá sọ̀rọ̀ tán lórí fóònù. Wọn ò ní pẹ́ rárá o. Wọ́n kàn fẹ́ breeze nǹkan, breeze out, ká sọ nǹkan kan tó important ni. Just for a few minutes, wọ́n ti fẹ́ dé gate. Wọ́n máa lọ sìn.
Adaka step in àbí? Ṣé o fẹ́ step in? Let's step in.
Step in in style. Step in in style.
Thank you, Mama.
Step in in style.
Ṣe gbọ́, mo ní kẹ́ mọ́ wá mi. Torí pé owó ló lè ṣe.
Yes, come in. Ọládélé ọkọ mi. Ilé ọkọ mi, ṣàlàáfíà ni. Wọlé kó jókòó, jókòó. Ǹlẹ́? Ah ah, mo máa rí ẹ báyìí.
Ó tó jọ́ mẹ́ta.
Kọ́ ìjọ kan pẹ̀lú. Ṣé kí n fún ẹ lómi?
Oh, no, no, I'm okay. I'm okay, ma.
Are you sure?
Yes, ma. Ilé ni mo ti ń bọ̀.
Olúwa ṣeun.
Tóyìn ńkọ́?
Kò máa sílẹ̀. Ẹ ó wà nílé tẹ́lẹ̀. Actually, ó sọ fún mi pé ó pè òun. Ó dẹ̀ sọ fún mi pé òun mọ̀ pé òun bọ̀ lọ́nà. Ṣàdédé ni àbúrò bàbá ẹ̀ ló pè. Ó ní kó wá rí òun ní sìn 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 sìn. Kó dẹ̀ máa wo ọmọ yẹn ò fẹ́ lọ. But mo bá sún èdè. Ṣó fẹ́ mọ wáyé? Onísọlẹ́nu ni àbúrò bàbá ẹ̀ yẹn. Ó fẹ́ sọ mí lẹ́nu ni. Ìgbà yẹn ló máa máa rojọ́ mi kiri pé ìyá Tóyìn o, òní ò jẹ́ káwọn fẹ́ jèrè ọmọ àwọn o, torí pé bàbá ẹ̀ ti kú. Kí ni mo fẹ́ ṣe? Èmi ni mo bẹ̀ pé kó lọ, but kò yẹ kó pẹ́ kó tó dé. But tó bá fẹ́ kó lè dúró dè pé lórí aago, bóyá tó bá dé kíní kó wá bẹ́ẹ̀ lé.
Èmi ò ní lè dúró, ẹ jẹ́ kí mi máa lọ tó bá ti dé.
Ṣé ò bínú ṣá?
No, not at all.
Kò fẹ́ lọ sọ́dọ̀ àbúrò bàbá ẹ̀ yẹn o. But onísọnù onísọlẹ́nu ni máa yẹn. Ìwọ náà ṣàmọ̀ páwọn èèyàn lé. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí bí nǹkan míì ni. Ah, sùúrù gidi ni o. Kọ́lọ́run kó ṣàánú èèyàn ni o. Kọ́lọ́run ṣàánú èèyàn ni.
Ẹ bá mi manage.
Ah, bàbá mi, ó máa ṣe wọn ọkọ mi. Ah, ó kú gbogbo gbà. Ẹ kò ní tán bẹ̀. Iná ò ní tán wó ẹ, wàá máa rí ṣe. Tó bá kọ́ bà kó báyìí, tó bá kàn sàlẹ̀ àpò ó ló fẹ́ fi mú jáde ni. Ó ṣe ọkọ mi. Má bínú o. Jẹ́ kí n kí ẹ lẹ́sẹ̀, jẹ́ kí ẹ lẹ́sẹ̀. Ah, no, ìgbà mélòó. Ó jàre lẹ́. Kò burú o, ṣé bàbá mi. Iná ò ní tán owó ẹ o. Ah, kí n mo ní kí n ṣe ẹ́ dìde ọkọ mi. Kò burú. Ó ṣé bàbá mi. God bless you. Màá ní kó wá bẹ̀rẹ̀.
Ìbàdí ẹ̀ràn mi, ọmọ tó ń sọ mi, alẹ́ mi lọ́mọge, ẹ fẹ́ rí, ẹ̀sùn bìbì, kẹ́bọ̀ mi o, mo ní kẹ́bọ̀ mi.
Olúwatóyìn! Olúwatóyìn!
Yes, mommy.
Ah, ṣé ẹ bínú yẹ kí nìdá? Àwọn àlejò mi ti lọ.
Ah, kíákíá ni.
Mo sọ fún ẹ pé flying visit ni. Actually, n tó ṣẹlẹ̀ ní Ó ṣé bàbá mi.
Ẹ kú àlejò wa.
N tó ṣẹlẹ̀ ni pé Àwọn ará association wa ni wọ́n kàn ní káwọn yà káwọn mọ̀lé torí ìgbà tí meeting bá kàn mí.
Okay, ẹ̀yin àtàwọn association yìí.
Wàhálà wọn pọ̀.
Ó wà okay, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mọ bíi torí dues tẹ́ bá ti san dues wọ́n lè wá yín wálé.
Yeah, oníranù ni wọ́n, ọgbọ́n tó fẹ́ dá gangan nìyẹn. Ǹlẹ́.
Actually, mọ́mí, èmi gan-an ti fẹ́ máa lọ.
Ah, ṣé òun ṣe kò bínú torí mo ní kẹ́ step in?
Ọ̀, rárá o, mi ò bínú o.
Kò bínú, ti step in, ó ti enjoy ààrẹ dáadáa nílé.
Ah, that's right.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ó láwọn ibì kan tí mo ṣe fẹ́ touch. Mi dẹ̀ fẹ́ fi òru wọlé kí n tètè máa lọ.
O ṣe, ó kú gbogbo ìgbà.
Wọ́n ẹ̀bà fi ra recharge card.
Ah, ọ̀gá eléyìí ò wá pọ̀.
Rárá.
Kò ṣe é, kò ṣe é, bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Mummy, ẹ jẹ́ kí n sìn.
Kò burú. Màá dẹ̀ tún máa retí ẹ o. Ilé ọkọ mi, ó ṣe gan ni.
Kẹ́bọ̀ mi o, mo ní kẹ́bọ̀ mi, èmi ò rékè.
Ó dàbẹ̀ ń pọ́mọkùnrin ọ̀hún ò rí ṣe mọ́ bíi tìgbà kan. Ó jẹ́ ń mú tọmọ alálùbáríkà mọ́. Meal ticket. Ah, ó ti lọ ní.
Ó ti rọ́kadà.
Ó máa yà kẹ̀. Olúwa Tóyìn, orí owó tí mo make.
Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní ìyálájẹ ajébúgbàjẹ́ o.
Ọládélé fún mi ní 10,000. Yẹ̀kínì ó fún mi 5,000. Ṣé tí rí pé ọjọ́ yẹn.
Ẹ ò jọ yẹn, ẹ máa ta gan.
Oúnjẹ ọmọ ni kò ní kan lẹ́nu mi.
Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní láyé.
Ohun tó bá wù ẹ́ ni ó pè mí.
Mummy, ṣé kò bínú púpọ̀ ṣá?
Ó fẹ́ bínú pé o ṣàmọ̀ pé òun bọ̀. Mo yá kí ẹ̀. Mo ní àbúrò bàbá ẹ̀ oníwàhálà yẹn, òun ló ní kó máa bọ̀ ń sìn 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 sìn.
Good job, good job. Èmi gan máa bá continuity yẹn, tá a bá ti ríra máa ṣàlàyé fún Badagry ni. Wọ́n ní kí n sáré máa bọ̀ ni.
Ah, kò jù bẹ́ẹ̀. Onísọnù láyé.
Ẹ wò mummy, èmi ti fẹ́ máa múra school padà. Mo ń lọ sí school. Máa yọjú sí yín next week.
Ẹ ó di next week kó tó wá.
Àbí kí n má wà ní?
Ah, ó ṣe ní wá. Ṣé tó bá wá ṣàlejò wọn?
Èmi ò mọ̀, yín ní kẹ́ máa gbàdúrà kálejò wa.
Kálejò yá wá ní o. Ṣé wọ́n máa pọ̀ tó lè yá mi?
Níbi táwa bá dé yìí.
Ah, wàá tún máa jọ́gò owó mọ́ mi lọ́wọ́. Kò sí fọ̀síyìn bí eléyìí àbí fọ̀yà rìn. Ó tètè lọ gbẹ́rù ẹ̀ kó máa lọ school ẹ̀. Báyẹ̀ kínní mú àkúmọ̀ tí yẹ̀ kínní pọ̀ sí ẹ lára wá tí wọ́n fẹ́ já lára bébè tọwọ́ mi. Ẹ bó máa rí rà. Ẹ ń tọ́jú nǹkan mi kí kó tó di pé ó máa fara yọ̀ tí. Ọlọ́run tó jẹ́ ká bímọ alálùbáríkà.
Kẹ́bọ̀ mi o, mo ní kẹ́bọ̀ mi, èmi ò rékè.
Mi ò like bó ṣe máa ń ṣe. Kí ló dé tó kí n dúró sí hostel náà? Bí ẹ̀ẹ̀mejì ni mo ti wá ẹ débẹ̀ tí mi ò rí ẹ. Kí ló ṣẹlẹ̀?
Ṣó wá ń bínú ni? Ó ní bínú, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. The whole of yesterday, library ni mo wà. Wo, ah, wo test yẹn ní agbára. Mo ní ìdá tí kàwé, like 4 hours ni mo wà ní library. Iṣẹ́ yẹn lágbára gan tí mi ò bá dẹ̀ prepare, Ọlọ́run má jẹ́ kí ojú tì mí. Reason tí mo ṣe.
But ṣé yẹn ni pé kò tún má gbé calls mi?
My love, my phone was on silence all through.
But I called you severally.
Mi rí, má bínú, má bínú, má bínú. Time tí mo máa fi rí ilẹ̀ ti ṣú.
You like, you know I love you so much.
And I love you much more. Anyways, kí n fi lè bribe ẹ, ọ̀dọ̀ ẹni mo máa sùn lálẹ́.
It's a lie. Wàá sùn dọ̀bí lálẹ́.
Yeah, baby, ṣó gbàgbé ọ̀rọ̀ owó tí mo bá ẹ sọ the last time?
The 300K.
Yeah.
Kó lè mọ̀ pé mi ò gbàgbé ni mo ṣe dárúkọ amount ẹ̀. Èmi ò kì í gbàgbé, ìwọ ló máa ń gbàgbé ni. Má máa gbàgbé mi, mo ti nífẹ̀ẹ́ jù. Please. Má ṣe nǹkan tó ṣe yẹn mọ́. You know how much I love you.
I love you too.
Irú ẹ̀ wọlé lẹ́sìn mo sọ pé mo fẹ́ pẹ́ kẹ́ ni. I wanna kiss you.
Get out. Chief, ẹ fi mí lẹ́jọ́. Ẹ fi mí sílẹ̀.
Kí ló máa ń ṣe ẹ náà? Ah, ó kàn máa ń dira ogun wá bá mi ni.
Ah, ah. Ẹ dúró náà, chief, pẹ̀lú adúrú ìtẹ̀ ti ṣe nulẹ̀. Ẹ tún fẹ́ máa dọ́gbọ́n mú mi mọ́.
Kò tó mi àjẹjẹ tán ni.
Ó wà lára yìí. Anyway, èmi náà gbádùn ara mi.
Olúwa ó ṣeun. Ṣé pé èmi náà débẹ̀ dáadáa?
Àṣẹ ṣẹ̀ṣẹ̀ ń débẹ̀ ni.
Outing tí mo sọ fún ẹnu lé yẹn is a very big gathering pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. So màá need àwọn babes ní rẹpẹtẹ, but kí wọ́n ṣe ṣàn ṣàn. I'm sorry.
Má lọ ṣe kí ni mo fẹ́ gbọ́.
Mo padà wálé ni pé mo padà wálé pé Mo trust ọmọ mi.
Ẹ sáré wálé pé Tóyìn ni. Ẹ ṣáàbọ̀.
Ṣáṣá náà bíi tiẹ̀ ni kò mú dání o. Ẹrù ti wà ńlẹ̀ fún wọn.
Mo tiẹ̀ jẹ́rìí.
Má ṣe bí mo ṣe ń ṣe.
Mo jẹ́rìí. Ẹ̀yin ò kan gbóyè lásán, confirm gan.
Confirm ni ó wà ńlẹ̀ o.
Ẹ mo mọ̀. Ṣé wàá drop?
Ẹ nà wọlé.
Ẹ ṣé.
Lọ́wọ́ àjọgbọ́. Tó má ṣàtìdé ẹ bá wọn sọ, ṣe ti gbọ́. Ah! Mọ́mì, ìmọ̀ bí Alábí ò ní ṣe lórí dádì o.
Àmín.
Aṣọ tí mo fi lálàá pẹ̀lú wọn tó fi jáde lélẹ́yìí.
Yé! Aṣọ yìí ni.
Aṣọ yìí ni.
Ah, ó ti dà.
Òun ni o.
Olóyè, ẹ má bínú. Ó ṣẹ̀ṣẹ̀ ń ró àlá tó lá lórí ẹ̀ fún mi ni, aláyìn ò dáa rárá. Ìyẹn la ṣe ń rò lọ́wọ́ ló yọ. Ó ní aṣọ bó ṣe wọ̀ gangan lójú àlá yẹn rè, pé bó ṣe rí lójú àlá yẹn gangan gangan rè. Gbogbo ìmúra ẹ̀, gbogbo ọ̀pá ẹ̀, gbogbo bàtà tó wọ̀ yìí, ìgò tó wọ̀ sójú, ní bó ṣe rí gangan náà àlá yẹn nìyẹn. Ṣé màá wá jẹ́ kó lọ ni? Ṣé màá jẹ́ kó lọ ni?
Ah, no, babe, no, no, now, listen, listen. Campaign ni wà very, very important. Gbogbo àwọn political leader ló wà ń bẹ̀.
Dípò, má bá mi sọ̀rọ̀. Mi ní ṣòpó ọ̀sán gangan. Mi ní sí kọ̀ọ̀kan. Ṣàánú mi.
No, no, listen, listen.
Ṣàánú mi, ò lè lọ.
Hey, my love, relax. I've been doing this for ages. Ọlọ́run tó ń protect me láti gbà wọ́n yìí wà pẹ̀lú mi.
Má rojú pé pọ́n mi o. When it comes to my husband, I do not joke.
Babe, I need to go.
Ó lọ bí kọ́kọ́ fẹ́ bọ̀bọ̀ yìí. Tó bá ti dọ̀rọ̀ ọkọ mi fi ń báyọ̀ ṣeré. Àlọ́ ò lè lọ. Ah, jẹ́ kán dúró. Tó bá yá wọn máa lọ lé wọn. Àwọn náà ní ọkọ àtìyàwó ńlé tó ń fẹ́ lọ mójútó. Jẹ́ kémi náà mójútó ọkọ mi ńlé. O lọ bí kankan, o lè kágbádá sọ́run. Jáde jókòó síbi kájọ máa ṣe fàájì.
Babe.
Ẹ jẹ́ n rí ẹ kọ́kọ́ mi lè balẹ̀.
Mo ní security now.
O ò lè lọ.
Jẹ́ kí n jẹ́ lọ́rọ̀ ayé, ẹnìkan ò jẹ́.
Hello, ọmọ ẹlẹ́mí. Ah ah, kí ló ń ṣẹlẹ̀? O ti débẹ̀ yẹn àbí? Ah ah, ṣoṣà ti múra mi wálé ní báyìí. Ó ti yẹ, kò ń ṣe tí wàá máa sọ fún mi pé ó ti rẹ̀ tá bá ti dójú agbo. Ó ti yẹ báyìí, gbogbo eré mo fẹ́ bá ẹ ṣe léni o. Ẹ̀ ṣáà ó dàn sí, ó dàn síbẹ̀ yẹn, màá wá mú ẹ báyìí, màá wá mú ẹ. Ọmọ ìyá mi.
Àfànà.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo wà jàre.
Baby mi kọ̀ rọra wà nísàlẹ̀. Ó ti yẹ, mo fẹ́ lọ mú níbi tó wà, ṣó ti yẹ báyìí? Mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Mo mọ nǹkan. Ah! Kọ́ lọ bá ń dúró síbà tí màá fi ṣetán, tá bá ti ṣetán báyìí, màá wá mú ẹ. Ó ti yẹ báyìí. Mo mọ̀, má gba yàrá o. So tá bá ti ṣetán, màá wá mú ẹ báyìí. Ẹ̀hẹ́n, tó bá dẹ̀ wà ń bà, mi ní kó gbẹ́nu ẹ sí o, kó rọra gba bottle water. Ó mọ̀ pé 500K tó wà nínú drawer yẹn, ọmọ ẹlẹ́mi ló ní o. Ṣó ti yẹ báyìí? Mi dẹ̀ ní fẹ́ nǹkan tó jẹ́ pé ó ti yẹ, ó yẹ kó ti yẹ, kò dẹ̀ sí ATM tòsí, kò síbi tí màá ti gbowó. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má gbà ju bottle water kan lọ o. Ó ti yẹ báyìí. Ẹ̀yà náà. Mo ń bọ̀.
Èmi Wálé. Wálé Richie. Wọ́n á di ẹni tán ní kó lọ máa jókòó nu bar nítorí pé wọ́n fẹ́ gbé ọmọ wọnú room. Ah! Kò dáa kí wọ́n máa lówó lọ́wọ́ o. Ah! Àwọn ọmọ tí mo kọ́ ń ṣẹ́ ní kémi lọ máa jókòó sínú bar. Ah!
So, kí leléyìí bá dé?
4.5 lélẹ̀.
4.5.
4.5 million.
Ah. Kí lè wo ṣe rí báyìí? Mi like ẹ̀.
Ó wà òkè dáadáa.
Ẹ̀yà náà, báwo lélẹ̀ ńkọ́? Lélẹ̀ ńkọ́?
Murano lélẹ̀.
Murano.
Mọ́tò obìnrin lélẹ̀.
Ah.
Àbí ṣe like ẹ̀?
Mi like colour ti báyìí.
Wọlé, okay. Ele.
Benzi, ẹ wo bó ṣe gbẹ. Èló lélẹ̀ báyìí?
6.5 lélẹ̀.
6.5.
6.5 million.
6.5. Ẹ̀hẹ́n. Ah. Ọmọ ìyá mi.
Ilé ìgọ́ bọ́ yìí o.
24 million naira ni.
24. Àṣírí well play. Eléyìí gangan mo like.
Eléyìí lẹ fẹ́.
Eléyìí mo like. Mi lè settle fún less, ọmọ ìyá mi, Maga ti sanwó. Ó yá, ẹ lọ mú receipt akẹ́dẹ̀ fún mi kì. Ẹ lọ mú receipt ọmọ ìyá mi. Stop playing. Ó pọ̀, Maga don pay. Stop playing. Stop playing.
Dey play o.
Dey play.
Dey play o.
Àwọn Èkó tún dáràn. Àwọn Èkó tún dáràn. Ẹ lọ mú kí wá já lọ, ọmọ ìyá mi, má fọ̀, má fọ̀, já lọ. Eléyìí, ó máa dé club lálẹ́. Ó ti yẹ kó pọ̀, ọmọ ìyá mi. Má wojú, má wojú, já lọ, já lọ. Ó ti yẹ báyìí, ó máa dé club lálẹ́.
Ọmọ ìyá, dey play o.
Ó ga o. Èmi tí mo kọ́ Tímí àti Dàpọ̀ níṣẹ́. Mi ò tí ì ra motorcycle.
Iṣẹ́ wọ́n dẹ̀ di ẹni tó ń lo mọ́tò. Èmi dẹ̀ wà lójú kan, mo kàn ń gbé laptop káàkiri ni. Kò sí update gidi. Àwọn mágà gan ò sanwó mọ́ báyìí. Ah! Kí ni mo wá fẹ́ ṣe báyìí o? Ah!
Ọmọ ìyá mi, ṣorí pé ṣe laptop yìí nìkan là á gbójúlé ni.
Oníṣẹ́ laptop kí lẹ gbójúlé? Kí lẹ wá gbójúlé?
Tí bá já ẹ sí tán, ṣo lè ṣáwó ẹnu?
Máa ṣàwò mọ̀ sínú mọ̀ síkùn, kí ló tí mò ń ṣàwò?
Ìwọ tó jẹ́ pé wọ́n ló kọ́ wa níṣẹ́ yìí, ó yẹ kó ti upgrade jù báyìí lọ. Ó ṣàrí iye mọ́tò tí mo ní, ó rí iye ilé tí mo ti kọ́. Ẹ́ wọ́n mọ̀ nǹkan, màá gbé ẹ débẹ̀. Ṣó yẹ? Wo má jẹ́ kó máa parọ́ fún ẹ pé na grace o, àti wẹ ọṣẹ gan.
I talk am, I talk am, èmi náà sọ bẹ́ẹ̀, bọ̀bọ̀ gbé mi débẹ̀ náà.
Lásán ló rè pé àwọn yahoo tó bá ṣe tó kàn ti gẹ ló kọ̀ tàbí ó ti dá ẹrùn lásán ló rè. Wọ́n ti wẹ ọṣẹ, gbogbo orí ti funfun, ọmọ ìyá mi, ṣó mọ̀ ni?
Gbé mi débẹ̀ nígà.
Wọ́n mọ̀ pé máa ṣẹlẹ̀, màá gbé ẹ débẹ̀, màá tún gbé ẹ kọjá abẹ. Ó ti yẹ báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní bàbá kan tó jẹ́ nípa máa ń lò. Tí bá ti mú ẹ dọ́dọ̀ bàbá yẹn within three, káṣá ni within few months, ó yẹ kí wọn náà ti upgrade náà, wàá ti jára ẹ tán, ó ti yẹ báyìí. Ẹ nà.
Ò ṣe pàdé mi, ò ṣe.
Ṣé torí ẹ ló ṣe wá dọ̀ báyìí?
Àbí náà, kò easy.
Ọmọ ìyá mi, múnú ẹ dùn. Ah, ṣé wàá jẹja kí ní kí bá máa mú ẹja wá fún ẹ?
Ọkàn mi ti balẹ̀ díẹ̀.
Mama.
Ọ̀gára mú lálẹ́ o, ọ̀gára mú lálẹ́ o, gbére kò mí o, ọ̀gára mú lálẹ́ o. Madi, ṣe ti dáhùn. Ọwọ́ àlàáfíà àlàáfíà gbà lórí tó ti náwó tọ̀ ọ́ tẹ́wọ́ ni ẹ̀. Sórí iṣẹ́ tí mo gbélé ọ lọ́wọ́ ni, tó bá ti tó àkókò tó fẹ́ máa tẹ lámtọ́ọ̀kì, kíní tẹ̀ máa tẹ̀ ọwọ́ sọ́wọ́ ni èè bọ̀wọ́ kò máa wá bá àwọn èèbó sọ̀rọ̀, kódà gan tó béèrè wọn máa dán lóhùn.
Just like that.
Bó ṣe jẹ́ nìyí.
Bàbá ẹ̀dẹ̀ ṣọ́ọ̀kì ó máa ṣiṣẹ́.
Bàbá mi fẹ́ mọ́.
Má yẹ ọ bàbá wò bó ṣe ṣe fún mi tó ṣe jẹ́ fún mi.
Ó bá rí ohun tá a parí ẹ̀, ó mèrò ọjà ni.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ẹ agba nǹkan tí àkekèé, nǹkan àkekèé, nǹkan tó hù ńlá gbàjọ. Ẹ àwa yìí pọ̀ àti míhùn ńlá papọ̀ la yanjú gbogbo nǹkan yanjú àti nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ máa gbọ́. Tí ẹni pé kó ti dáa fún ẹ kọ́ yé ọ, ṣe ọ gbọ́.
Ẹ ṣé gan sir.
Ọ̀kárì.
Ṣé.
Bàbá, ẹ jẹ́ bá yín wá nǹkan kẹ́ fáwọn ọ̀run. Bí mo ṣe máa ń ṣe bàbá.
Ọmọ mi. Ẹ sọ́rí.
Ẹ bá mi fún àwọn.
Àwọn orúmọlẹ̀ ti gbọ́. Ẹ rí. Ẹ̀yin ìyá mi o, ó ṣojú yín o. Orí wọ́n ti ẹ la orí wọ́n ti lajú, wọ́n ti rí wọn kó wa. Orí bí ti rú gbọ́gbọ́ ni. Ọba gbọ́, orú gọ́gọ́ wọn àrú gọ́gọ́. Ó kò sọ̀rọ̀ tiẹ̀ náà o. Ẹ o.
Èmi náà máa mọ̀.
Wọ́n ní mo rí. Kò sàbólògùn tí ní nǹkan sáà ni kọ́ lè bàa jẹ́ fún ẹ bó dé ẹ̀kọ́ jẹ́ sọ̀rọ̀ mi yé. Ẹ orí.
So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe ní kò lò, òun gangan ni kò ṣe lò, má yẹrẹ ẹ wò, ṣó ti yẹ báyìí, bàbá tó máa ń ṣe fèmí tó máa ń dún fún mi, òun nìyẹn o, tó bá ṣe ní kò ṣe, òun ni kò ṣe ṣe, ṣó ti yẹ báyìí.
Ọ̀ka yìí.
Ó ṣe gan.
Ẹ wo bàbá tí wọn náà bá ṣe gidi wo torí bó ti dà wo ń ro wọn náà lágbára.
Bàbá, bẹ́ẹ̀ ṣe pọ̀n mí lẹ́yìn, òun náà ni mo ṣe fẹ́ kẹ́ ṣe fún mi.
Ọkùnrin ò sì ní jábọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Jábọ́. Ọ̀kàrẹ̀, lọ fọkàn balẹ̀. Lọ mọ̀ pé mímú lòmù lọ fọkàn balẹ̀. Lọ síbẹ̀.
Kò sí wàhálà, a tún máa rí yín bá sà.
Chief, chief, mo wà okay, ẹ̀yin ńkọ́? Actually, mo rí, mo dẹ̀ send yín message, ẹ ṣé gan, ẹ kú gbogbo ìgbà mi. Chief, chief. Weekend yìí, bíi mélòó? Márùn-ún. Kò sí wàhálà, ó pé nínú ìṣọ̀lá ṣe bẹ́ẹ̀ yẹn ni. Ẹ má worry, màá arrange and kí ni nǹkan tó wà nílẹ̀ kí n lè sọ fún wọn. 200K each. That's not bad, ìyẹn náà dáa. Ó ṣe é gbọ́ sétí. Ẹ kò sí wàhálà, má get back sí yín, ṣó ti yé yín? Kò sí wàhálà, All right, Chief, ẹ ṣé. Yeah, bye. Ó ti ṣẹlẹ̀ o.
Kò ṣe.
Ah, Yẹsọlá. Kí ni plan tẹ for the weekend? Ó ṣàgbọ́ 200K.
Pọ̀ o. Èdè ló ń gbé Ìbàdàn challenge. Èdè ló ń gbé Ìwó Road.
200,000.
But ọmọ 200K yẹn náà ò kéré o.
Àbí nà.
Eh? Ah, but mi bẹ́ẹ̀ mi ṣe wà, a ní family meeting lé one weekend. Mi gbọ́dọ̀ má délé o, mọ́mì mi àti dáàdì mi ò ní gbà. Ah!
Ìwọ ti lọ nìyẹn.
Eh?
Dami Alpha.
Òwe bí n ṣe ń ṣe ni. Ó dà kí n change mind mi. 200,000. Ah, mo ti ní pàrọ̀ and it's a done deal. Mo ti sílẹ̀. Kai.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ náà, sọ bẹ́ẹ̀. Ó mọ nǹkan. Má change pàrọ̀ tó ti ní. Ṣé o mọ̀ pé new client lélẹ̀, á dẹ̀ mọ nǹkan tó máa yà. Tó bá lọ ya bo, tó lọ yàwó ju gbogbo 200, tó lọ ya dọ́là pọ̀. Ṣé o mọ̀, ó máa mú sọ́wọ́ náà ni? Má worry, mi á bá Bísí sọ. Mo mọ̀ pé Bísí máa ń wà available, á arrange fún mi.
Bóun yín ẹ pè mí ní wúkọ̀, ẹ pè mí lámọ̀dé wúkọ̀.
Èèyàn mélòó ló ń pe Bísí? Ṣé Bísí náà wá fáìn tààrà?
Ayé ń ṣerú ẹ̀.
Ìwọ náà ló máa ń connect ẹ.
Ọmọ ọlọ́mọ, àwa náà ṣáà ní ká ṣàánú ẹ̀.
Ọjà gángan ni wọ́n fúnra ẹ̀.
Ọmọ tó ń sọ ni.
But mummy, ìgbà ni Tóyìn tó fẹ́ dé báyìí?
Ó ti fẹ́ dé. Ìwọ tó ti jókòó látàárọ̀, sùúrù díẹ̀ náà ni. Ìgbà tí ń bá sọ̀rọ̀ lásìnsìn, ó lóun wà lórí ọ̀kadà, òun ti fẹ́ dé junction lé.
Mummy, ṣe promise mo ní ni pé mo ní class tí mo ní láti attend by 4 p.m.
Ó máa lọ. Èmi kàn fẹ́ kó má jẹ́ pé wíwá asán ló wà ní. Kó tiẹ̀ fojú kan báyìí pé o dẹ̀ lè máa lọ ń gbà yẹn.
Alright, ma, no problem.
Àtìgbà tó ti jókòó yẹn náà ó ṣe díẹ̀.
Ẹ kúlé o.
Káàbọ̀ ọkọ mi. Ṣé o ti rí ní tí mo sọ fún ẹ?
Ah, o ti fẹ́ pe fóònù mi pa, bátìrì fóònù mi gan ti fẹ́ kú báyìí.
Ah, ó sú wa.
Má bínú.
Ló ṣà ń kanjú ló ń kanjú.
Ó ń kanjú kẹ̀.
Ah,
Kí ló dé tó ń kanjú tó ń kanjú? Ẹ́
Ṣebí wọn náà mọ Professor Ladipo?
Ẹ nà ó.
Mo ní class one by 4.
Oh, I see.
So wọ́n dẹ̀ mọ̀ pé mi gbọ́dọ̀ miss class wọn.
Ah, baby, ṣá wà okay ṣá.
Mo wà okay, mummy keep company mi látàárọ̀.
Ìwọ wo? Ìwọ tí mo ní kí n ọ́fà ẹ ní nǹkan tó ní rárá ká má ṣe ẹ́ lálejò. Ìsìn tíyàwó ẹ̀ dẹ̀ ti dé yìí, ṣé wàá jẹ wàá mu?
Ṣé o máa dẹ̀ jẹun sìn?
Ẹ mummy, tó bá dìgbà mi.
Ah, ẹ wo, lecturer tó dárúkọ yẹn, ó ń gbá lórí wọn gan.
Àwọn olórí ibú lecturer kan wà bẹ́ẹ̀ yẹn jàre. Gbogbo ẹ̀ náà irọ́ dẹ̀ ni.
Irọ́ ni o.
Ẹ ṣe.
Mummy, mo assure yín, ṣé nígbà míì tí n bá wá, máa jẹ, máa mu, máa tún wá sùn. Àbí ṣé ẹ ní àlá mi kí n sùn?
Ilé ilé ẹ.
Ah, ò ṣe ní sùn
Ò ṣe ní sùn. Mo lè vacate yàrá mi gan fún ẹ kó sùn.
Ẹ jẹ́ kí n máa lọ báyìí.
Kò burú, kò burú torí Professor
Ẹ jẹ́ kí n máa lọ. But, kí n tó máa
Ọládipúpọ̀, Ọládipúpọ̀.
But kí n tó máa lọ, kò ní dáa kí n kàn wá sílé àná mi lásán. So jẹ́ kí n rárá bá mummy wá nǹkan kan.
Ó lóun fẹ́ ṣe bóun ṣe máa ń ṣe.
Mummy tèmi náà ni.
Oh, such a sweet boy.
Ah, he's sweet indeed.
Ṣó need kí n kagun ni?
Ṣó ṣáà ní ètò máa fi wọ mọ́tò ṣá?
No, tí n bá lo mọ́tò máa rìn sẹ̀.
Oh.
Anything for you and your mommy.
Very sweet boy indeed.
Yeah, mommy, ẹ jẹ́ kí n kúrò gbé Oh.
Fọwọ́ ẹ̀ fún wọn, kò fọwọ́ ẹ̀ gba blessing.
Wàá máa rí ṣe.
Amen.
O ní sórí burúkú.
Amen.
Nínú kíláàsì yín ìwọ ló máa pass.
Amen.
O dẹ̀ ní rógun àwọn Professor Ọládipúpọ̀.
Ọládìméjì. Àmín, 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 àmín.
Tètè máa lọ torí
Ẹ mọ́ mi, jẹ́ kí n sin baby mi.
Ó ṣe ọkọ mi. Màá máa retí another time.
Yes, ma.
Kílé o. Kò burú.
Ṣàbíamọ lélẹ́yìí o, àbí àbíàgbà. Bọ́bá gbà A ní
All right, mummy o.
Okay, mommy.
kí wọ́n ti àgbà.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ó dàbọ̀.
Màmá, kí ló dé? Tẹ fẹ́ sọ̀rọ̀ yín lẹ́nu. Ẹ sọ̀rọ̀ yín ló kọ́, ó kọ́ tí ó dá. Kò ló kọ́ méjì, kò dá ló ń jẹ́.
Ọmọ wọn
Ẹ̀ ń fọmọ ṣòwò nù nítorí owó.
Kí ló tún ṣẹlẹ̀?
Tóyìn, ìgbà wo ló tún di cradle snatcher?
Wọ́n ṣe Ó máa ṣe.
Child abuse.
Ẹ wo, kò kí n ṣe child abuse. Bẹ́ẹ̀ ṣe rí yẹn, ó wúlò fún mi ju àwọn tó gbó tó tọ́ lọ. Kò sí nǹkan tí ó lè ṣe fún mi. Bó ṣe wà yẹn, ọwọ́ mi ló máa gbó sí, ọwọ́ mi ló máa tọ́ sí. Ẹ ṣáà ra fílẹ̀ o. Ó ti lọ́jọ́ kan tá ti jọ ná owó school ẹ̀.
Ìgbà tó fẹ́ di wàhálà pé kò ní ṣe exam láàárọ̀ gbọ́n dá sí.
20 bay ló fún mi.
Ah, ọmọ mi confirm.
Jọ. Ṣé o wá rí bó ṣe jẹ́ náà bó ní tiẹ̀ láìpẹ́ fresher ni. Máa bá mi breastfeed ẹ lọ bẹ́ẹ̀. Sorry, spoon feed ẹ lọ. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ o.
Kò tiẹ̀ sí wàhálà, máa tọ́jú ẹ̀, àgbo àtọ́.
Kí ló dé tẹ fẹ́ sọ̀rọ̀ yín lẹ́nu? Ẹ sọ̀rọ̀ yín ló kọ́, ó kọ́ tí ó dáa.
Mama, ṣé wàá pa? Yeah. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Okay. Nígbà wo? Okay, IB àbí? Ah, a wà níbí báyìí. We dey ground full ground remain. Even gan àwọn girls gan wà níbí báyìí gan. Mama, mama, mo bẹ́rí fún yín. Ẹ má worry, ẹ má worry, àwa máa, ẹ má worry, tẹ bá, a máa gbéṣẹ́ gidi wọlé, ẹ má worry. Ẹ ti gbé nǹkan tá a mọ̀ jẹ fún wa nìyẹn. Ẹ kò sí wàhálà, okay. All right now. All right, okay, ẹ ṣé.
Ta ló ń bẹ́rí fún báyìí?
Ah, mama ni o. Ah, iṣẹ́ wà ní IB. A dẹ̀ gbọ́dọ̀ wà okay. I need àti get ready.
Wọ́n ti gbé nǹkan tá a mọ̀ jẹ dé.
Àbí o.
Ṣé kí ọmọ aláṣẹ jẹ? Owó dí ọmọ aláṣẹ là. We move. We move gidi.
We move.
Hey.
Kí ló tí wọ́n pé tí wọ́n bá ti gbọ́ṣẹ́ báyìí, ara ẹ̀ máa ń gbọ̀n. Má take it easy.
Ọmọ Ibo ni.
Ah, mo rí bẹ́ẹ̀.
Ọmọ Ibo ni.
Ah, ọmọ Ibo.
Owó tún ní.
Màámi, ọ̀rọ̀ lẹ̀tẹ́ bá mi sọ ńkọ́?
Ọ̀rọ̀ ọ̀dẹ̀. Ṣé wọ́n ti lówó lọ́wọ́ ni?
Owó kan wà lọ́wọ́ mi báyìí.
Èló?
₦1 million.
Owó ni o. Ah, 1 million náà kì í ṣọmọdé owó. Ah, ọkọ mi, á dáa fún ẹ. Inú mi dùn sí ẹ gan-an. Ṣó fẹ́ mọ̀dí? Owó tó ní lọ́wọ́ yẹn, o ò nánà kùnà.
Bẹ́ẹ̀ni.
O ò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá, o ò fi jẹun.
Bẹ́ẹ̀ni.
That is the mark of a good girl.
Ẹ ṣé, màámi.
Ẹ ṣé wàá mọ ohun tá a máa ṣe ń sìn? À múra báyìí, à lọ bá Akin.
Bọ̀dá Kin.
Tí mo sọ fún ẹ kún talẹ̀.
Ẹ bọ̀dá Kin mọ̀.
O ti rántí ẹ?
Ẹ nà.
Ó filẹ̀ kan lọ mí níbi 2 weeks ago. Half a plot ni o, but ó wà ní very good location. Ó dẹ̀ ní pé 2 million péré ló máa tà. Ṣé o mọ̀ pé tá a bá mú ₦1 million owó ẹ̀yìn sìn, tá a bá kó lọ fákin, àti dè nǹkan kan mọ́lẹ̀ nìyẹn. Ìwọ náà wàá dẹ̀ tí wàá sáré ọ̀ṣọ́ 1 million tó kù àti donílé lórí.
Àmọ́ màámi, ṣe fi pé a máa rí ilẹ̀ gidi rà ní 2 million, 1 million yìí?
Mo nílẹ̀ half a plot, wọ́n dẹ̀ fẹ́ ta 2 million. Nígbà tá a ra lẹ̀ sí Lẹ́kí, tí n bá sọ fún ẹ pé good location níbì kan wà, good location ni. Jẹ́ lọ change aṣọ.
Ní kíákíá ni.
Kò gbọ́dọ̀ pẹ́.
Mo ní ṣábíàmọ́ lélẹ́yìí o, àbí abíyágbá. Ìbàdí àrán, the more you look, the less you see. Ooh. Mo ní ìbàdí àrán, ọmọ tó ń sọ nígboro, òrékelẹ́ owó lọ́wọ́, ẹ̀yìn ńlẹ̀, owó lọ́wọ́, hookup ní yéyé. Ohun tẹ́ ẹ bá rí ní ká Ṣerú ẹ̀ ìbàdí ẹ̀ràn ni ọmọ tó ń sọ ni alẹ́ mi lọ́mọge tẹ́ ẹ fẹ́ rí ẹṣu bìrìbìrì kẹ́bọ̀ mi o, mo ní kẹ́bọ̀ mi, èmi ò rékè.
Alpha, ọmọ ìyá, any changes?
Guys, I no go lie for una. Mi ò rí changes kankan o. Èmi ò rò pé aṣọ tí bàbá yẹn fún mi, mi ò rò pé aṣọ yẹn ń ṣiṣẹ́ náà.
Ah, kí ló ń sọ? Ó dẹ̀ sure pé òun lo kíní ẹ̀ gẹ́gẹ́ bàbá ṣe ni kó máa lò.
Dàpọ̀, I no be small pikin now. Mò ń lo bọ́n ṣe ní kí n máa lò now. Every time tí bá ń ṣaṣẹ́ báyìí, mò ń lo aṣọ yẹn bọ́n ṣe ní pé kí n máa lò ó. But mi ò rí changes kankan lásìkò àti mo ti ń lò, $500 péré ni mo sì rí gbà.
Wọ́n ní kó lò ó bólógùn ṣe ní kó lò ó kó bàa lè rí bó ṣe ń rí o. Ó ṣọ́ ẹ̀ pé bí bàbá yẹn ṣe sọ fún ẹ kó lò ó ló ṣe ń lò ó.
Ṣé mo jẹ́ ọmọ kékeré ni? I dey use am.
Dàpọ̀, mo tiẹ̀ suggest nǹkan sìn, nǹkan wá sọ́kàn mi.
Kí ni ẹ̀?
Ó dà ní pé a máa mú padà lọ bá bàbá kó ṣe nǹkan tó ṣe fún wa, kó ṣe fún òun náà. Àbí kí ló feel?
Wẹ́, next thing gọ́gọ́gọ́ ló sọ yẹn.
Ó wà okay.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa máa gbé ẹ débẹ̀, ó ti yẹ. A máa mú ẹ padà lọ sọ́dọ̀ bàbá yẹn. A máa gbé ẹ rìn dáadáa. But ó máa wise gan o. Wọ́n máa ṣe é fún ẹ dáadáa. Báwa ṣe ń ra mọ́tò, ìwọ gan máa dẹni tó ń lo mọ́tò. So má fọ̀.
Thank you, guys.
Wàá dẹ̀ lo ọpọlọ ẹ.
Gan ni o. Ó yá, mọ tiẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Mọ tiẹ̀. Mọ tiẹ̀, má fọ̀ náà. Ṣé ò ń fọ̀ ni?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí nọ́mbà ò kí ń wà available all the time? Àbí kò ṣáà lè sọ pé bóyá òun ní flat battery? Fóònù tuntun ló wà lọ́wọ́ ẹ̀ náà. What is happening? What is happening? Tí bá máa béèrè lọ́wọ́ ẹ̀ sìn, a ṣáà rí nǹkan kan sọ. I know that. My God.
Ha, Tóyìn. Tóyìn ò sí nílé.
Níbo ló sọ pé òun lọ?
Mi ò lè really pick ibi tó lọ. Bóyá ọ̀dọ̀ mọ̀mísí ẹ̀ ló lọ ni o. Àbí campus o. I can't really pick it.
Bóyá kí n wò ó lọ́dọ̀ mọ́mí ẹ̀.
Yeah, ó dẹ̀ lè wọ́n campus now.
All right. Thank you.
All right. Later then.
Mom, àtàárọ̀ ni mo ti ń try nọ́mbà Tóyìn tí ò lọ. Ìgbà tí mo dé hostel ẹ̀, àwọn roommate ẹ ní kí n máa bọ̀ nílé, bóyá líló wà.
Kò wálé, kò sí nílé.
Mom, ọ̀rọ̀ Tóyìn ti fẹ́ máa sú mi. Mo wà sure pé Tóyìn ti ń rìnrìn kùnrin. Yes, and bí Tóyìn ṣe ń ṣe yìí, ó ti fẹ́ máa jẹ́ kí ìfẹ́ tí mo ní sí kó máa wà reduced.
Bí bàbá mi, ṣe bẹ́ẹ̀ mi ló wá bá a sọ̀rọ̀ tí ẹ̀ jókòó ná. Jókòó bàbá mi, má bínú, jókòó. Ẹ Tóyìn ò tí wà bí, ṣùgbọ́n mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ o. Mò ń bọ̀.
All right.
Ẹ ló ibo ló wà? Wo délé ọkọ ẹ, ó ti wá bíbá yìí o. Ó dẹ̀ ń para gidi gan, inú ń bí gidi gan ni. Ó ní òun ti ń pe fóònù ẹ látàárọ̀, ó lò gbé. Ó tún ti pé the other number ẹ tó jẹ́ pé mọ̀ yẹn ó gbé. Má lọ sọ́bọ̀ yìí nù, ṣé o mọ̀ pé òun nìkan ló wúlò nu gbogbo àwọn pàrọ̀pàrọ̀ àròsọ máyà tó ń kó kiri yẹn? Má pàdánù bọ́ yìí o.
Ṣábíàmọ́ lélẹ́yìí o, mo ní ṣábíàmọ́ lélẹ́yìí o.
Ẹ ibo gangan ló wá wà báyìí?
Wọ́n bá gbà mí láyè, má ní kí wọ́n fẹ̀yìn yín ti àgbá.
Ìbàdàn. Ìyá máa bọ̀ báyìí báyìí wo. Aago 2 ló ṣe ń lọ lùi. Títí aago 5 kó make sure kó ti padà dé. O ti gbọ́? Màá lọ sọ fún sìn toró wà ní pálọ̀ lọ́dọ̀ mi. Màá lọ sọ fún pé ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ ní Badagry ló lọ kó lọ bá wọn ṣe nǹkan. O ti gbọ́ àbò dáhùn? Make sure pé o dé before 5. Ọ̀dọ̀ mi dẹ̀ ni kó máa bọ̀ straight. O ti gbọ́? Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ o. Ó dàbọ̀.
Ayé ti dorí kodò, ó yẹ kí wọ́n fẹ̀yìn yín ti àgbá ni.
Bàbá mi, kú ìjókòó. Ǹlẹ́, ṣáà má bínú. Èmi gan fúnra mi alákọ̀ọ́gbàgbé ni. Tó bá ń wó lórí olódo, èmi ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Nígbà tó béèrè pé o lọ skul ọmọ, o ò bá ń bẹ̀, ṣó wálé? Mo ní kò wálé. Mo gbàgbé kí n sọ fún ẹ pé o lọ sọ́dọ̀ àbúrò bàbá ẹ̀ ní Badagry. Ẹ ó lọ bá wọn ṣe nǹkan bẹ̀. In fact, bí mo ṣe wọlé pé mo ti pe fóònù ẹ̀ lóòótọ́ o, fóònù ẹ̀ ò ring. Iye mi kàn sọ sí ni pé, ah, ẹ dúró, kí ni mò ń ṣe náà? Ọmọ yìí mà ní òun lọ sọ́dọ̀ bàbá kékeré. Mo wá pe àbúrò dáadé yẹn. Àwọn ló wá sọ fún ó wà lọ́dọ̀ wọn. Ó wà ń bẹ̀ quite alright. But wọ́n ní pé kò sí iná lórí fóònù ẹ̀. Èmi ti wá sọ fáwọn àna mi pé tí ó bá ti ṣe tán bẹ̀, kó máa bọ̀ ń bí báyìí directly. Wípé o wà ń bí o, o ti ń pè látàárọ̀, kò gbé fóònù ẹ̀, pé kán bá mi jíṣẹ́ fún un. So ṣé wàá dúró dé àbí wàá lọ wàá padà wá?
No ma, ẹ jẹ́ kí n máa lọ sílé. Tó bá dé, ẹ ní mò ń dúró délé.
Kò burú, ọkọ mi. Kò burú.
Ṣáàbì amọ̀lélẹ́yìí o.
Bí mo tiẹ̀
Mo ní ṣáàbì amọ̀lélẹ́yìí o.
Kò burú, ọkọ mi.
Àbí abíyágbá.
Inú bíbọ̀ yìí gan lẹ́yìn kò tiẹ̀ yọ nǹkan kan ṣe ń gbá ẹ́. Ṣé ọmọ yìí ò ní kò ní kó bá mi báyìí? Lọ́mọ tó yẹ tó bá wá bí báyìí, kó bẹ́ńbélé kò bẹ́ńbélé, àtọ́làtọ́ náà yín bad.
Ṣáàbì amọ̀lélẹ́yìí o. Mo ní ṣáàbì amọ̀lélẹ́yìí o. Àbí abíyágbá. Bọ́n bá gbà mí láyè, má ní kí wọ́n fẹ̀yìn yín ti àgbá. Màmá, kí ló dé tẹ fẹ́ sọ̀rọ̀ yín lẹ́nu? Ẹ sọ̀rọ̀ yín ló kọ́, ó kọ́ tí ó dá, kò ló kọ́ méjì, kò dá ló ń jẹ́. Ẹ̀ ń fọmọ ṣòwò náà nítorí owó. Ó ṣe, ó ṣe, ó máa ṣe. Ayé ti dorí kodò, ó yẹ kí wọ́n fẹ̀yìn yín ti àgbá ni. Kówó ṣáà ti pé o, ṣóun lẹ fẹ́, ẹ wá ń fọmọ ṣòwò náà bí. Ṣábí amọ̀lélẹ́yìí o, àbí abíyágbá. Ọ̀rọ̀ yín ká fi sẹ́nu dákẹ́.
Chief, ẹ wò, ẹ bá mi tọ́jú àwọn girls yìí o, because èmi ò ní lè tẹ̀lé yín o.
Ilẹ̀ ti ṣú.
Ẹ̀yin náà ṣàgbọ́ngbà tí mummy mi ń pè mí, ó wà very important. Mo ní ìdá ti dẹ́kọ̀ lálẹ́ yìí.
Okay, no problem.
All right.
Ṣáwọn girls yẹn ṣáà máa ṣe dáadáa, ṣọ́ máa behave?
Ẹ má worry, ẹ má, àwọn ọmọ tẹ máa gbádùn ni. Nǹkan tẹ́yin kan máa ṣe fún mi ni pé ẹ bá mi transfer owó wọn sìn, tẹ́lẹ̀ mi náà lè send ẹ̀ sí wọn. Tí bá ti send owó yẹn, táwọn gan rà láti tó ń gbọ́ gbangban báyìí, wọ́n máa ṣe dáadáa, wọ́n máa túra ká pẹ̀lú yín.
Ìyẹn ò ṣe problem, mo mọ̀ pé máa send ẹ̀ sí.
All right, chief, kò sí wàhálà. Ẹ drop èmi lọ́nà, Ọlọ́run jẹ́ kí n ṣèrè mọ́tò ní park. Tí n bá dẹ́rì, máa wọ sọ́lẹ̀, Ọlọ́run aṣọ mi.
Ah, Ọlọ́run aṣọ ẹ o, because ẹ̀rù jẹ́ ń bà mí.
Kò sí wàhálà. Àwọn onídàá ti délé, mummy mi kò take care. Ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa.
Alẹ́ mi lọ́mọdé tẹ́ ẹ fẹ́ rí, ẹṣu bìrìbìrì kẹ́bọ̀.
Ò dẹ̀ má bínú náà, ó ṣáà ti ń bẹ̀ ẹ́. Ìwọ ni mò ń bẹ̀ látàárọ̀ náà. Má bínú, ọkọ mi, má bínú.
Mọ́mì sọ fún mi pé àwọn ti ṣàlàyé bí mo ṣe rìn and bí mo ṣe rìn nìyẹn. Àbúrò Popsi ló ní kí n ṣáà máa bọ̀ tó wà ní Badagry. Ibẹ̀ dẹ̀ ni mo lọ.
Ìyẹn wá ní ká gbé má lọ ni.
Ah, Adémi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Tí mo ṣe débẹ̀ báyìí tó kọ "Welcome to Badagry" báyìí, gbogbo network sá lọ ni. Ó ń jó kiri ni wọn pé kí ló ṣẹlẹ̀. Mo tún béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní ọ̀ àtọ́jọ́ 2 kí network tó mọ̀ pé mo ti wà nílùú yẹn kó tó padà. And gbogbo time tí wọ́n lóun pè mí tó ń wọlé yẹn, èmi ò rí kò rí ìdọ́dọ̀ tèmi at all.
But if truly you love me, wá tiẹ̀ wá miss láti pè mí.
My love, I love you and you know it. Má bínú, mo kàn wo pé since wọ́n pé mi ò ní pẹ́, what's the point? Reason nìyẹn.
I love you too, but bó ṣe máa ń ṣe máa ń jẹ́ kí n wà worried.
Worried at what? I'm sorry, má bínú sí mi. I'm here now.
Tóyìn.
My love.
Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu ọ̀lẹ́.
Ǹlẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé o bínú?
Rárá, sir.
Mo tètè sáré dáhùn àlejò kan lóhùn ni, n fẹ́ kí wọ́n wọlé.
Okay, sir.
Dákun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan, kí ló ló ṣẹlẹ̀ gan?
Bàbá, mo ní pé kinní yẹn ò ṣiṣẹ́ ni, kò rí yàtọ̀.
Apọ́njú koko, apọ́njú koko máa fọ́ òrìṣà tí dorí kodò láì sọ̀rọ̀. Ẹ ti jẹ́ ọ̀tẹ̀ ẹ̀kọ́ lánàá, ọ̀fà akọ̀fà.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Wọ́n ń kọ̀yìn sí ọ ni. Ah. Ha! Bó ló ti ló ṣe wọn ọ̀dọ́ lóhùn. Ha! Ayé o, ayé o, ó dolúworo ìworo, kó ajá ọ̀gbọ́dọ̀ gbó, ó dolúworo ìworo, irúnmọlẹ̀ o. Sì yẹ ká ṣàánú ẹ. Wọn fẹ́ kó ṣeé ṣe ni ẹ, àmọ́ bẹ̀rù bá kọlẹ̀ tó kọ̀kẹ́, ó níbi kan agbègbà ẹni ọba ní kọ́ má rí tiẹ̀ ṣe, ó ń tọ̀hún yọ tẹ́ rẹ̀ jẹ́ ni ẹ̀. Bàbá ń gbọ́ pé tẹ̀hún ọ̀tẹ̀ rẹ̀ jẹ́ ni.
Àṣẹ.
Wá ọmọ wa fẹ́ rin ọṣẹ́ kan ní yàjóyàjó, tó o bá lè jíṣẹ́ náà, ọ̀rẹ́ ti dayọ̀. Bàbá ń gbọ́ pé nẹ́rìn.
Má ṣe, bàbá, má ṣe.
Ọkọ ọmọ tí ó tọwọ́ bí irú nẹ́rìn nẹ́ẹ̀tì rìn ní ni nẹ́ẹ̀tì ẹ̀ tó rìn náà ọ̀nà ọ̀la tiẹ̀ ní ni. Ọ lọ wá àwòrán àwọn obìnrin, àwọn tẹ́ bá ti jọ fàyàlùyà, tẹ́ ti jọ láṣepọ̀.
Ṣé bí àwọn girlfriend mi, sà?
Àwọn girlfriend yìí.
Bẹ́ẹ̀ ni sà, máa Bẹ́ẹ̀ ni sà.
O lè ráwòrán ẹ̀. Ṣé tí mo fẹ́ rìn ọ́ tí ọba ti lé lọ́dọ̀ ẹ̀ kò lé lọ́dọ̀ ọ̀rúnmọlẹ̀ náà ni.
Bàbá, bí àwòrán mélòó, sà?
Bọ́ bá ṣe ní tọ̀pọ̀ sí ní oko wa, tó bá ti kó wá bẹ́ẹ̀, èmi ó kó wá sí iwájú àwọn ọ̀rúnmọlẹ̀, ọ̀rúnmọlẹ̀ ó wò ó. Bàbá ń gbọ́ pé tẹjúmọ́ mi ó wò mí rí, àwọn ni wọ́n wò ó. Tí wọ́n bá ti á wò ó, èyí tí wọ́n bá ti mú un ńlá kò ṣẹ́ lé lérí. Àmọ́ gbìyànjú tó yẹ pé gbogbo àwòrán tó wà wá má jẹ́ ọjọ́ náà jìn rere o, kọ́ má jẹ́ ni wọ́n wà ń gẹ́nẹ̀ abẹ́ni wọ́n wà ní Chicago kan lọ́ máa lọ wá wá ẹ̀ tó wà ní sàkáni ẹ̀ tó sáré pèpè tó máa bọ̀ ó yóò sì máa bọ̀, òun ni ọ wá wá o. Tó bá ti ṣe ni kò sí ìṣòro mọ́.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Parí, ẹ ṣe parí, gbére má lọ.
Ẹ ṣé gan sà.
Ojú pọ́n koko máa fọ́ ẹ̀ làrọ̀ wá.
Ẹ̀gbọ́n náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹni ní Monday àtàná ló yẹ káwọn girls èyí ti dé. Wọn ò pè mí, wọn ò bá mi sọ kankan. Ó rí wàhálà wò lélẹ́yìí, ṣe ló ń ṣàánú.
Okay, Dami, Mama expected. Tóyìn, what's up?
Yọ̀sọ́lá, ṣọ́ra pa.
Dami mà ló ń pè mí nísìnyí.
Dami wá.
Ó wá sọ fún mi pé ní campus pé rumour ń lọ all over the place pé wọn ò bá àwọn Bísí, Àjọkẹ́, Tiwa tí wọ́n jọ lọ sí Ìbàdàn ní last weekend.
So mi ò sọ fún ẹ?
No.
Wọn ò tẹ̀lé mi. Ìgbà tí mo béèrè lọ́wọ́ Bísí, ó láwọn ti ní engagement for that weekend. Pé so àwọn ò lè tẹ̀lé mi. In fact, neutral girls ni mo get fún àwọn tí mo fẹ́ get ẹ fún. Wọn ò tẹ̀lé mi.
Ah, Ọlọ́run ló yọ mí o. Èmi ti fẹ́ sọ fún Dámì pé à kó jẹ́ kí n wá gbé fóònù fún ẹ kó bá sọ pé ìwọ àti wọn lẹ́jọ́ lọ sí Ìbàdàn o.
Ẹ́ Alákòóbá ni alákòóbá.
Ẹ nà ó.
Wọn ò tẹ̀lé mi.
Ah, ẹ bó jẹ́ kémi náà try number.
O lè try ẹ̀. Ẹ Rabiu, mi mọ nǹkan tí mo ṣe fún chief o. Mo pè wọ́n títí wọ́n gbé call mi. Ìyẹn tí ẹ̀kọ́ ló bá mi. Àwọn ọmọ tí mo kó wá fún wọn, ẹ́ wọ́n ti ń wá wọn. Mi ò ráwọn ọmọ, mo pè wọ́n títí nọ́mbà wọn ò lọ. Tí bá dẹ̀ pé chief náà wọn ò gbé call mi. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ àwọn ọmọ ọlọ́mọ wọ́n ti ń wá wọn.
Ìyá mi, yẹn ń ja ìtàn. Lórí àwọn ọmọ ẹ̀, o ò lè rí wọn mọ́ o. O ò lè rí wọn rárá. Àlọ́ wọn lórí yẹn, o ò dẹ̀ lè rábọ̀ wọn. Tó ti yí ẹ, mo kàn ń ja ìtàn nìyẹn.
Ẹ wá, kí lẹ̀ ń sọ? Àwọn ọmọ wo ni mi ò lè rí mọ́? Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kàn jẹ́ pé runs lọ lọ ṣe. Tó yẹ kó ti padà sí hostel tí àárí lóstẹ̀ ẹ̀dẹ̀ sọ pé mi ò lè rí wọn mọ́. How? Ẹ bá mi béèrè lọ́wọ́ chief, kí ló dé tán gbé call mi? Kán bá mi provide àwọn ọmọ ọlọ́mọ, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Mo ń sọ fún ẹ pé o ò lè rí àwọn ọmọ ẹ mọ́. Ṣé o gbowó ni?
Kí lẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yín? Ìgbà tí mo gbowó ńkọ́, ṣówó ẹ̀mí wọn ni mo gbà ní? Ṣé bí owó kọ́kàn bá chief ṣeré kọ́ńkọ́ àwọn àtàwọn ọ̀rẹ́ wọn kán gbádùn ara wọn ni mo wá? Àbí kí lẹ̀ ń bá mi sọ? Ẹjọ́ tó rẹ má bàyé mi jẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ṣáà ti gba owó, ó ti yí ẹ. So àwọn ọmọ tó ń wá ẹ, o ò lè rí wọn mọ́. Tó ti yẹ. Chief wa ní kí wàá já ẹ o. Àwọn ọmọ tó ń lọ́gbọ́n wá yìí, wọn ò gbọdọ̀ gbọ́ anything lẹ́nu ẹ̀. Tó ti yí ẹ. Mo ti wá ń sọ fún ẹ for the last time, anybody kò gbọdọ̀ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ. Nítorí tí máa gbọ́ anything lẹ́nu wí ẹ lórí àwọn ọmọ ẹ, ẹ̀mí ara ẹ gan kò dé o. Tó ti yí ẹ, nǹkan bẹ́ẹ̀ kò mọ̀ ni. Ṣé wàá dẹ́ kúrò lára mọ́tò nísìn?
Ẹ jọ̀ọ́ ńkọ́, ẹ má bá mi sọ, ẹ má bá mi ṣeré, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ọmọ ọlọ́mọ ni, àwọn ọmọ ọlọ́mọ ní, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ chief kan bá mi release àwọn ọmọ ọlọ́mọ. Nǹkan tẹ́ ẹ̀ sọ òye mi, ẹ̀ ní sórí burúkú. Wọ́n ti lọ síbo, ibo lọ́lọ́ ẹ̀dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, ẹ ibo lọ́lọ́.
Ìjì kókó ń wòrì. Ọba tẹjú mọ́ mi owó mi rí ìjì kókó ń wòrì. Ah! Kí leléyìí?
Bàbá, àwọn fọ́tò tẹ ní kí n kó wá náà ni.
Àjàgbàjàgbà o. Kòròfo ló kó wá yìí.
Kòròfo.
Àwọn tó kó wá yìí wọ́n ti lò wọ́n. Gbogbo ẹ̀ pátá làwọn ọkùnrin ti yọ̀ọ̀da, wọ́n ti yàlùbáríkà kò sáájú lára àwọn eléyìí.
Bàbá, kí la máa wá ṣe báyìí?
Ọ̀nẹ́kọ̀nẹ́ lómi ń gbà wọnú ajere. Ṣé rẹ́rẹ́ ò ti run báyìí? Ṣé wàá yẹ kí gbogbo wàhálà yìí ó gbé? Àwọn rúmọ ìfẹ́ kí wọ́n padà lẹ́yìn yẹn. Dákun, ṣé a tán lè rí àwọn obìnrin mi?
Màá try, bàbá.
Àwo ọ̀rọ̀ try kọ́, ọ̀rọ̀ try kọ́. Ó gbìyànjú tó wà ní. Tó bá ti wá, wo àtàn bẹ̀rẹ̀ ni o. Tó bá gbọ́ pé àtàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyẹn di yẹn àtúngàn ni ọkà ọ̀dà tọrọ.
Màá wá, bàbá.
Ọ wá, ọ̀yà, wo wá, máa kó ó ti di pàǹtí, máa kó pàǹtí yẹ lọ. Omi gbọ́dọ̀ gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọ̀yà kankankan. Má láfíra o.
Ẹ ṣé.
Ó mà ṣe o.
Irọ́, èmi ò sí bẹ́ẹ̀, mi mọ̀. Ẹ jọ̀ọ́,
Ṣẹlẹ̀ tán fi wá kọ́ àwọn èèyàn ní hostel?
Ṣé ẹyẹ tí gbọ́n kankan ṣá? Ẹ wò, láti bí ìjẹta gan lè máa ti àwọn student kọ̀ọ̀kan ti wà ní station. Láti ń kọ statement.
Èmi ò wá sí hostel láti bíi 3 days ago. But mi ò mọ̀ pé nǹkan tó le tó gbogbo yẹn ni.
Ó lè ju báyẹn lọ o. Àti rí àwọn Bísí gan.
Wọn ò tí ì rí wọn, èmi ṣe bí pọ́n ti rí wọn ni.
Wọ́n rí wọn o. In fact gan, wọ́n ti wá kó Yínká, Àrẹ̀mú, gbogbo nǹkan náà ń kó lọ báyìí sìn.
Àfi kó lọ́ọ́ máa ṣọ́ wa ń gbà yẹn o.
Àwò kọ́ lọ ṣọ́ wa o. Ah.
Àwọn ọlọ́pàá wá sóstẹ̀l tí yín náà?
Àwọn ọlọ́pàá wà o. Èmi gan ò sí lóstẹ̀ láti bíi 3 days ago. Nígbà tí màá débẹ̀ nísìnyí, wọ́n ní àwọn ọlọ́pàá nípa wa ń kó àwọn èèyàn, pé èyí tí mo rí gan lénìí paná set ni wọ́n tán tún wá kó lénìí o.
Ibo wà ní Bísí àtàwọn yòókù lọ báyìí? Ẹ tó wá da gbogbo school sí hílà hílò. Àbí èwo ni ọlọ́pàá kóyàn lé ní ọlọ́pàá kóyàn lọ́la?
Kò tiẹ̀ yéèyàn, kò yéèyàn o. Wo, èmi tí ń lọ nǹkan ní kí wọ́n á sọ fún ẹni.
Ok, rọra, àwọn náà á fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Má bínú, mi nílé sìn ẹ́ jọ. Ọ̀daràn ọmọ lọ́mọ. Mo dáràn àgbákò àbúrò kò mo ní mo múra mi sí i. Ọlọ́run ṣàánú mi. Mo bá dé.
Tóyìn, kí ló ń ṣe?
Ọ̀rẹ́, kò sí nǹkan kan.
Ọ̀ọ̀, ìwọ tí mò ń gbóhùn ẹ̀ tó ń sunkún bí mo ṣe, like you actually wailing. Kí ló dé?
Mo ń ṣe monologue kan ni mo rí tí wọ́n ní ẹni tó bá ṣe monologue yẹn, tó bá pàṣẹ, wọ́n máa fi sáwọn Nollywood movie yẹn.
Ọ̀ọ̀, ṣé okay, ká tẹ̀ gbà pé drama queen ní ẹ̀ náà, but you actually wailing, like òun pariwo bíi pé nǹkan ṣẹlẹ̀ sí yàn, tó ń sunkún tí mò ń gbóhùn ẹ láti ta.
Maybe I got emotional in between.
Really? Emotional about what?
Ìlú yìí ti sú mi. The level of insecurity is alarming.
Ṣe bó lọ́wọ́, ṣe bó lẹ́sẹ̀, kí ló dé tó lè ṣiṣẹ́?
News burúkú lójoojúmọ́ tó ti bá jí báyìí, ẹ̀rù máa máa bà mí ni.
Mo understand, mo mọ bó ṣe ń feel.
Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ọ̀lẹ aláìníkan ṣe, ọ̀lẹ àfàjò. Àtò ẹ̀ tí bèbí, múlátó ẹ̀ tí bèbí. Kàkà kó tẹpá mọ́ṣẹ́, òwò nàbì lomi ṣe. Ọ̀lẹ. Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ọ̀lẹ aláìníkan ṣe, ọ̀lẹ àfàjò. Àtò ẹ̀ tí bèbí, múlátó ẹ̀ tí bèbí. Kàkà kó tẹpá mọ́ṣẹ́, òwò nàbì lomi ṣe. Ọ̀lẹ, ọ̀lẹ, kí ló ń jó ẹ lọ tó lè fi jólẹ̀?
Ṣé you no dey tire? You no dey tire, baby. Ṣé you no dey tire? You no dey tire, baby. Ọ̀rọ̀ rẹ̀ fa mú ojú.
Are you okay? Kí ló ṣe?
Mo lálàá ni. Àlá ni mo lá. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan, àlá burúkú ni.
Tell me about it. Tell me about it.
Kàn gbàdúrà pé kí láburú kan má ṣe mí àti ẹ̀.
Burúkú kankan ò ní ṣe mi àti lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Pẹ̀lẹ́, are you sure you are okay?
Yeah, I'm fine, I'm fine.
Mo ní kí n wá jí ẹ kó freshen up kó lè wá sùn náà ní tẹ́lẹ̀ nígbà tó gbàgbé sùn sí ìdìbò tó wọ̀.
Mi mọ̀ pé time ti lọ, mo sùn pẹ́ díẹ̀ nìyẹn o.
Oh, try.
Ah, kí ni scores? Kí ni scores?
Ṣé nǹkan tó lálóṣàlà nìyẹn?
No, mo pé football yẹn mò ń wò tí mo fi sùn lọ.
Ṣé mo bẹ owó bọ́ọ̀lù lánàá ni?
Ìwọ lọkùnrin tí mo mọ̀ tí yóò like football.
Ìwọ náà lobìnrin tí mo mọ̀ tó like football. Bóyá football ló jẹ́ kó máa lálàá tó ń lábẹ́. Pẹ̀lẹ́, are you sure you're fine?
Yeah, I'm fine.
Wá lọ freshen up. Pẹ̀lẹ́.
Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà.
10 p.m.
Bàbá, yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn obìnrin yìí, ṣé kò sí iṣẹ́ mi tẹ́ tún lè ṣe fún mi ni sà?
Ọ̀gbọ́n bí ṣe ń sọ̀rọ̀. Kí ló tọ̀rọ̀ tiẹ̀ gan ti ń di kọ̀ báyìí bí ẹni àfọnu tá à ń fẹnu ọkọ̀ sọlẹ̀? Tátijọ́ ti ń fàwé bó ṣeré, ọ̀kẹ́ ọ̀fọ́ mọ́ mi lọ́wọ́ rí.
Ó ti ń fẹ́ máa sú mi ni bàbá.
Ìyàwó mélòó ni bàbá ẹni? Àwọn ni wò fi Ọlọ́run ọlẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n o, ibi a ní gbégbé ọmọ gbé, ibẹ̀ ni gbégbé ó gbé o. Ibi a sì ń tẹ̀tẹ̀ ọmọ tẹ̀, ó ní dandan yóò tẹ̀ bẹ̀. Torí pé bí n bá sà á tí ọba jẹ́, a jẹ́ pé òun dojú tó lóògùn mi ni. Iṣẹ́ kan bẹ tí ń ṣe fún ọ. Iṣẹ́ tí ń sì ṣe fún ọ yìí, á tún dé ayé ni. Kódà kan bá ti dè ọ́ látòdì ọ̀run, tó bá ti ṣiṣẹ́ tá à ń wí, bàbá ń gbọ́ pé olúwẹ́rẹ́, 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 gbogbo ohun tí ń bẹ nínú ayé ní aburú yóò máa tú ni ẹ̀.
Irú àwọn iṣẹ́ tí mo fẹ́ náà nìyẹn bàbá.
Kẹ́lẹ́ dá ọ̀rọ̀ mọ́ olókun, ń ṣe ọṣẹ kan fún ọ. Ọṣẹ tí ń wá ṣe fún ọ, yóò ní ọ lówó o.
Bí èlò sà?
About 250,000 ní ọ̀nà.
250,000. Màá wà bó ṣe kí n ya ni mo ní lọ́wọ́ bọ̀ màá wá rí.
Ọ̀wá gbọ́dọ̀ jáfara káyọ̀tì ṣe kankankan kò jù bẹ́ẹ̀ lọ.
Èyí ṣàfiṣe o, ṣe bó o lọ́wọ́, ṣe bó o lẹ́sẹ̀, kí ló dé tó o lè ṣiṣẹ́? Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ọ̀lẹ aláìníkan ṣe, ọ̀lẹ àfàjò. Àtó ẹ̀ tí bèbí, múlá tó ẹ̀ tí bèbí. Kàkà kó tẹpá mọ́ṣẹ́, òwò nàbì lomi ṣe. Ọ̀lẹ, ọ̀lẹ, kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Ṣé you be Maradona ni? Ṣé you no dey tire? You no dey tire, baby. Ṣé you no dey tire? You no dey tire, baby. Ọ̀rọ̀ rẹ̀ fa mú ojú tó. Mo ló fa mójú tó, baby. Ọ̀rọ̀ rẹ̀ ó fa mójú tó.
Kí ni mo sọ fún ẹ? Mo ní kó má sọ fún anybody. Níbo ló ti ń bọ̀?
No, mo sọ fún anybody.
Ó ṣe kí ni?
Mo sọ fún anybody.
Kí lélẹ̀? Èmi pásítọ̀ tó lọ sọ fún ṣe bóun lélẹ̀.
Yeah! Wọ́n ti pa pásítọ̀! Yeah! Mo kú ọ! Wọ́n ti pa pásítọ̀!
Gájọ wa já ẹ tán, mo sọ fún ẹ pé kò sọ fún èèyàn 1 million, gbogbo wọn ni máa pa tán. Kí ẹ tí wọ́n kàdà wá jẹ́. Ṣé mo sọ fún àbí mo sọ fún ẹ? Ẹ́ tí lọ sọ fún anybody now? O gbọ́, tó sọ fún anybody. Wọ́n mo sọ fún àbí mo sọ fún ẹ?
Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà.
Èèyàn márùn tán.
Ẹ ń pariwo bá ṣe fẹ́ kó bá mi ní, ṣe fẹ́ kó bá mi ní.
Mi pariwo. Mi pariwo.
Ṣé ìgbà tó bá pa èmi náà ni?
Wọ́n ní ẹ ẹlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Farabalẹ̀ náà, ìsín tó wá sọ pé kó má sọ fún yàn kankan, kí ló wá máa ṣe?
Mi tiẹ̀ mọ̀. Mi mọ̀, màmí. Mo wò pé bóyá kí n tiẹ̀ sọ fún pásítọ̀.
Wo, wọ́n ṣe ní kó má sọ fún yàn yẹn, ìyá dákẹ́ nú ẹni o. Bóyá kó dákẹ́ náà. Wọ́n má jẹ́ kó fojú sí ẹ lára.
Màmí.
Má jẹ́ kó máa lé ẹ mú kiri ìgboro, má mi ní fojú sunkún ẹ láyé mi.
Àmín, àmín. Àmọ́ ọkàn mi ò balẹ̀. Ẹ mọ̀ kan. Mo wò bóyá kí n tiẹ̀ ṣe sọ fún pásítọ̀ wa náà. Má lè máa bá mi fàdúrà jagun.
Pásítọ̀, ìyẹn dá ká fàdúrà gbẹ̀ǹdì. Nígbà tó dẹ̀ wá ní o má sọ fún yàn yìí nǹkan báyìí.
Ó ti sú mi, mi ò mọ bí mo ṣe ń ṣe rìn débẹ̀. Mami, mami, mami.
Ọmọ wọn kọ́ báyìí nísìnyí.
Wọ́n ti pè wọ́n, wọ́n láwọn tí ń bọ̀ lọ́nà.
Nígbà wọn wá dé báyìí nísìnyí.
Wọ́n ti máa bọ̀, wọn ò ní pẹ́ débi mọ́.
Nígbà wo ni wọ́n á dé báyìí?
Àwọn náà lọ.
Ah, ọ̀rẹ́ òde yìí.
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Báwa náà ṣe rí rèé.
Ó tọ́ ni o.
Bá ṣe rí nìyẹn.
Ó tọ́ mà ní mọ́mì.
Bá ṣe rí rèé. Bá ṣe rí rèé.
Bá ṣe rí nìyẹn.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Báwa
Àmọ́
Báwo ló lè ṣẹlẹ̀?
náà ṣe rí ní àmọ́.
náà la fi ń béèrè láti gbà yìí.
Kí ló ṣẹlẹ̀? Kó wá jú mi.
Mọ́mì.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kò yé wa, kò yé wa.
Àmọ́ kò yé wa, a ṣe rí wọn bí náà ni.
Ẹ rí wọn báwo? Ẹ rí mọ́mì mi báwo?
No, kò yé wa, kò yé wọn.
Màmí.
Ẹ ní sùúrù.
Àǹtí Tóyìn,
Ẹ ní sùúrù.
Ṣàbíamọ leléyìí o, mo ní ṣàbíamọ leléyìí o, àbí àbíagbá.
Àǹtí Tóyìn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Màmí, màmí. Ah!
Ọba gbà mí láyè, a ní kí wọ́n fẹ̀yìn tí àgbá.
Ẹ wọ, ẹ má ṣe ra yín léṣe.
Ó ti ṣẹlẹ̀.
Màmá, kí ló dé?
Ẹ má ṣe ra yín léṣe.
Ẹ sọ̀rọ̀ yín lẹ́nu,
Ẹ fà wọ́n lọ.
Ẹ wọ, ẹ dìde.
ẹ sọ̀rọ̀ yín ló kọ́, ó kọ́ tí ó dá,
Àǹtí Tóyìn, ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
kò ló kọ́ méjì, dá ló ń jẹ́.
Ta ló lè ṣe lé fún mi, màámi, ẹ gbà mí.
Ẹ̀ ń fọmọ ṣòwò nà nítorí owó.
Ẹ má ṣe ra yín léṣe.
Ó ṣe, ó ṣe, ó máa ṣe. Ayé ti dorí kodò, ó yẹ kí wọ́n fẹ̀yìn yín tí àgbá ni. Kówó ṣáà ti pé o, ṣóun lẹ fẹ́, ẹ wá ń fọmọ ṣòwò náà bí. Ṣábí amọ̀lélẹ́yìí o, àbí àbíàgbá.
Yọ̀sọ́lá, Yọ̀sọ́lá, Dámilọ́lá,
Ọ̀rọ̀ yín káfí sẹ́nu dákẹ́.
Yọ̀sọ́lá.
Ṣe bó lọ́wọ́, ṣe bó lẹ́sẹ̀, kí ló dé tó lè ṣiṣẹ́? Ó ṣáàgì lọ́gbẹ́, ó tògùrọ̀ lọ́fà, ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mu. Ọ̀lẹ aláìníkan ṣe, ọ̀lẹ àfà.
Tóyìn, ṣebí mo bí ẹ nígbà tí gbogbo rumour yìí tó ń go all about ní school ládùúgbò. Ó dé sọ fún mi pé o ò mọ nǹkan kan pa báwọn ọmọ yìí ṣe rìn. Ẹ́.
Kò wù mí kémi náà máa sọ fún yín. Wọ́n dẹ́rù kú bá mi ni.
Àwọn chief yìí wọ́n burú gan-an. Odindi èèyàn márùn-ún lọ́pàá bẹ́ẹ̀ yẹn.
Lẹ́ẹ̀kan náà. Ẹ̀rọ máa pariwo. A máa pariwo.
What do you want to do? What next?
Kí ni ṣíṣe báyìí?
What do you want to do? Sọ̀rọ̀ náà, ó dẹ̀ ń gbọ̀n.
I don't know.
Àtó ẹ̀ ti bèbí. Múlá tó ẹ̀ ti bèbí. Kàkà kó tẹpá mọ́ṣẹ́, owó nàbì lómi ṣe. Ọ̀lẹ, ọ̀lẹ, kí ló ń jó ẹ lọ tó lè fi jólẹ̀? Ṣé you be Maradona ni? Ṣé you no dey tire? You no dey tire, baby. Ṣé you no dey tire? You no dey tire.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọládélé, wàhálà wà.
What happened?
Àfi kó dáríjì mi.
Dáríjì ẹ?
Àfi kẹ́lẹ́ dáríjì mi.
Ó ṣe mí.
Ọládélé ti ṣe ẹjọ́, dáríjì mi.
Ok, kí ló ṣe fún mi?
Ah, wàhálà wà.
Ó ṣáàgì lọ́gbẹ́, ó
Wàhálà wà, wàhálà wà.
Ó gbẹ́nu sókè, ó fẹ́ mẹ́mú.
Sọ kó tó ṣe fún mi, kí ló ṣe fún mi tó fi ní kí n dáríjì?
Guys, according to lady tó kó àwọn Bísí lọ ṣe hook up, wọ́n sọ pé wọ́n Chief Ṣọ́lánkẹ́ ni ó kó àwọn girls yẹn lọ fún. Chief yẹn gangan lórí ẹ̀ lò wọ́n fún ritual.
Kí la máa wá ṣe báyìí?
Exactly. Kí ni next thing to do? Àwọn kan nínú wa sọ pé àwọn máa lọ report fún ọlọ́pàá. But èmi ò trust àwọn ọlọ́pàá yẹn o. Tó bá ti gba bribe báyìí, wọ́n máa ṣe nonsense ni. So èmi suggest pé ká ṣèdájọ́ lọ́wọ́ ara wa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin guys, ẹ wo bí ẹ má jẹ́ ká trust àwọn ọlọ́pàá yẹn o.
Bọ̀ ẹ ní sùúrù, báwo gangan la ṣe fẹ́ ṣèdájọ́ lọ́wọ́ ara wa?
Ok, fine. Mo mọ nígà kan tó mọ Chief Ṣọ́lánkẹ́ yẹn, ó dẹ̀ ti ń track ẹ̀. Tó bá dẹ̀ ti track ẹ̀ tán, ọmọ ìyá mi, a gbọ́dọ̀ make sure pé máa yẹn face consequence kan tó ṣe, and he must pay for what he has done.
Yes! He must pay for it.
Yes. Tó ṣe máa kúrò báyẹn, very very stupid man. Ẹ wọ́n máa track ẹ̀ bò, nǹkan tó ń ṣe mí ni pé a gbọ́dọ̀ chief yẹn gangan gbọ́dọ̀ face consequence.
Yes.
Tóyìn, ah! Tóyìn, ẹ! Ah, bóyá ọlọ́pàá náà lè ká pè. Ah, Tóyìn, ah!
Báwo la ṣe máa rọ́lọ́pàá pè báyìí?
Ah, ẹ ò bí tí ẹ
Ẹ kàn ń sunkún, ẹ ṣe ẹ̀yin lẹ lòkú tó kù ni.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Tóyìn.
Ah, Tóyìn.
Ìgbà tí ikú rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ tó rẹ̀ dí
Bọ̀dá ṣe mọ̀ wọ́n.
Kò wá tán bí.
Officer, mo mà rí àwọn kan tí wọ́n pọ̀ tí wọ́n protect.
Ṣé bí nọ́mbà ni?
Mo lè sọ, but jẹ́ ká kún very very careful. Ṣé mo pé Peter wáyé? Ṣé mo pé public place ni? She get. But for now, nobody should come out and nobody should come in.
Okay.
Àbẹ́ máa gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ fún mi sí ni ṣá. Wọ́n jẹ́ kó máa yé mi pé Chief Ṣọ́lánkẹ́ ò sínú bíbá yìí. Ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀. Kò yé àwọn ni. Tó bá yé wọn ni wọ́n máa mọ̀ pé a ti ṣe primary assignment. Sẹ́yìn mọ̀, ẹ̀yin ò gbọ́, ẹ̀ mọ̀ kankan pé àwa mọ̀ pé Chief Ṣọ́lánkẹ́ wà ń bíbá yìí. Tẹ́wàá dẹ́ gbé Chief Ṣọ́lánkẹ́ jáde, kí ló máa ṣẹlẹ̀?
Who is that?
Manager ni.
Okay. Ah, manager.
Bẹ́ẹ̀ni sir.
Òun dà?
Ọ̀rọ̀ condom kan mo ti bá wá sí báyìí. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìta báyìí for safety purpose ni àti ti gate wa, because àwọn guys kan wà níta, àwọn students wọ́n fẹ́ láti wọlé bí báyìí, but nítorí ẹ̀yin customers wa àti ti gate ẹ̀ ní problem ẹ̀ wà báyìí. So ètò mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní lè lọ now until tá a bá tó ṣètò ẹ̀ láti bá àwọn ọlọ́pàá láti rescue wa tí ń báyìí. So ẹ máa wà ní báyìí.
Ṣebí àní fowókún owó àbí?
No, ẹ má worry, kò sí nǹkan tẹ́ ẹ jọ pé ẹ má worry. Ẹ má bínú, nítorí ti safety everybody náà ni àti ti gate wa, ẹnìkan kan lè wọlé bẹ́ẹ̀ ẹnìkan kan lè jáde.
Now, màá fẹ́ kẹ́yìn náà bá mi wà nínú room yín, mi fẹ́ kẹ́yìn náà tẹ̀sí síta títí tá a fi máa sọ̀rọ̀ nǹkan tó wà níta yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ mo understand pé customer is always right, but nítorí ti Ọlọ́run, fún àǹfààní àgbo wa náà ni. Ṣùgbọ́n
Okay.
Thank you, sir.
Swallow.
Okay.
Ah, Diméjì, ọkọ mi ló ń pè mí. Ọkọ mi ló ń pè mí, kí ni kí n sọ, kí ni kí n sọ?
Ṣadé, Ṣadé, take it easy. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, yes, take it easy. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa tó end. Wọ́n á ṣí gate, everybody á dẹ̀ lọlé. Má gbàgbé pé married man lèmi náà nà.
Ah, nígbà wo? Nígbà ọkùnrin ni wọ, ọkùnrin ni ẹ̀ nà án. Kí explanation mo fẹ́ give tí n bá délé? Mo dẹ̀ ti fẹ́ lọ, mo ti sọ fún ẹ, ìwọ náà gan pàápàá olójú kòkòrò ní ọba jíjẹ́ ń lọ látẹ̀kàn.
Ìgbà tí mò ń ṣe sóò ṣe èsì ní àbúsọ pé ó dùn mẹ́.
Ah, mo gbé o.
O lè kúkúrọ́ fọkọ ẹ, o lè sọ pé ó dọ̀ wá àbí kò sọ pé ó ní flat tire.
Flat tire. Ah, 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 Ọlọ́run jọ̀ọ́ jẹ́ ká tètè lọ. Ah, flat tire.
Ṣadé, don't pick any call. Opportunity lè let have another round.
Mo fi mi sílẹ̀ jàre kókó.
Greatest Nigeria student! Greatest Nigeria student! Articulate Nigeria student! Solidarity forever!
Solidarity forever! Solidarity forever! We shall always fight for our rights.
Solidarity!
Solidarity!
Nigeria student! Nigeria student! Àwọn bí ayọyọ mi, ṣáàrí táwọn ọlọ́pàá ẹ̀ bá kọ̀ tó mú chief jáde wá fún wa, ẹ jẹ́ ká wọnú wọn mẹ́ta.
Wait, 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 wait. How many people police go kill you? How many people police go kill? Hey, they go kill us tire. Hey, they go kill us tire. Hey, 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 they go kill us tire. How many people police go kill? How many people police go kill? How many people police go kill? Hey, they go kill us tire. How many people police go kill? Hey, they go kill us tire. Hey, they go kill us tire. Hey, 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 they go kill us tire. How many people police go kill?
Ẹ má jẹ́ ká fún àwọn ọlọ́pàá yìí ní reason láti attack wa. Wọ́n lè ní ìgbà tá a fẹ́ attack àwọn làwọn náà fi attack wa. Ẹ jọ̀ọ́, so ẹ jẹ́ ká ní sùúrù. Ṣebí Chief Ṣọ́lànkẹ́ la wá wá sí.
Bánjókòó, gbọ́ mi. À ń pọ̀rọ̀ ìlówè, ó mà ti láàárọ̀ nù. Wọ́n mà ti fẹ́ kó bá mi. Situation yìí ó ti ń kọjá bí mo ṣe rò. Má sọ pé kí n fọkàn balẹ̀. Ha, ok, mo ti gbọ́. Má padà pè ẹ́.
Ẹ sà.
Báwo làwọn ọmọ yẹn ṣe mọ̀ pé bí ni mo wà?
Ṣe ẹ mi tiẹ̀ mọ ṣọ́ọ̀ṣì mọ̀ pé bíbá ilẹ̀ wà rárá rárá. Ṣùgbọ́n fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ because mo ti lọ rí manager nísìn, èmi àti ẹ̀jẹ̀ ti sọ̀rọ̀, ó ti pe àwọn ọlọ́pàá mọ́ àwọn ètò wa ń ta yẹn, so táwọn yẹn náà máa jọ máa join ní wọn, so wọ́n máa coordinate situation yẹn. Ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́.
Ok, manager ti pa àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
In fact, Superintendent Banjoko ni mo ṣe bá sọ̀rọ̀ tó ń sìn.
That's nice.
But nǹkan tí mo kàn fẹ́ ni pé jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi bẹ̀ manager kó bá mi bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀.
Okay, sir.
Kó má pààyàn sí mi lọ́rùn. Wàhálà àwọn student lé o. Orin solidarity forever kí n kúrò lẹ́nu wọn o. Kàn ṣàánú mi o. Ṣólánkẹ́ ni wọ́n á máa pariwo kiri o. Ẹ jọ̀ọ́ o. Bá mi sọ fún wọn o. Torí ẹ̀ mo ṣe mú ẹ dání o. Má mi rí lásán, bá mi sọ fún ni.
Mo ti gbọ́, Chief, ẹ fọkàn yín balẹ̀. Ah, kò sí nǹkan tó gbọ́n pààyàn bẹ́ẹ̀ rárá. Ẹ gbọ́, àwọn ọ̀rẹ́, fọkàn balẹ̀. Ẹnì kẹ́ fi ra yín lọ́kàn balẹ̀, ẹ máa ń dùn gbogbo situation tó wà ń ta yẹn.
Wo wo wo, tí ẹ bá mi pe manager yẹn wá, bá mi pe wá.
Alright, kò sí wàhálà.
I have to see him. Ah, mo gbọ́dọ̀ rí.
Ẹ fọkàn balẹ̀, Chief, ẹ fọkàn balẹ̀. Màá lọ pe manager fún yín sí.
Ìyá kí n tiẹ̀ tún pe Danjuma ni. Ọ̀rẹ́ ti ń serious o.
Ẹlẹ́ẹ̀kẹta tó kù lélẹ́yìí. Àwọn ilé ò lè jẹ́ kí anybody jáde nínú bíbá yìí. Báwo ni mo ṣe fẹ́ wẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí sìn? Mo dẹ̀ ní láti lọ wẹ̀ ní oríta mẹ́ta tí mo ti wẹ̀ alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì. Ah! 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 Aago máa ti ń lọ, aago máa ti ń lọ, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe?
Lálá tó rókè, ó ń bọ̀ nílẹ̀ dandan. Gbogbo igi lomi gùn, àfìgbà tó gungi aládì. Nígbà tí ikùn rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ dí, èèmọ̀ gbóhùn tó dùn a máa pani.
Di méjì tẹ́yìn ti fẹ́ lọ lù. Ṣé ò ní ṣí géètì báyìí? Kò dẹ̀ sí òfin pé màá kúrò bí báyìí lálẹ́. Ṣé mi wá ní lọlé ni? Mo gbé o, ọkọ mi máa lé mi jáde o.
Ṣadé, Ṣadé, take it easy now. Sórí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ayé yìí, ó ti wà nínú àkọsílẹ̀ ni. Let me tell you something. Ó ti wà nínú àkọsílẹ̀ pé ní date ọjọ́ òní, ní wákàtí ọ̀wọ̀ yìí, pé bíbẹ̀ ló máa sùn. Ẹ now, kò sí nǹkan tó fẹ́ ṣe sí, babe. Eh? Take it easy, èmi náà ní family.
Ọkọ ní kí n take it easy ni. Ah, kí ni mo fẹ́ sọ? Bó ni mo fẹ́ sọ pé mo wà? Kí ni màá sọ pé mo ń ṣe ní táìmì yìí? Mo fi lélẹ̀ látẹ̀kọ́ mi ti dáná. Ah, mo ti rógo léni.
Ṣadé, I know. Mo mọ̀ pé responsible woman ni ẹ́. Ṣebí?
Wo di méjì. Ah, wo ọmọkùnrin mi dẹ̀ fẹ́ wá o. Bọ̀ ṣe mọ́wọ́ náà ló jẹ́ kí n gbádùn. Kí ni mo fẹ́ sọ báyìí? Kí ni mo fẹ́ sọ? Ṣé mi ní lọ́lé lálẹ́ ni?
No problem. O ti ń da blame lé mi lórí àbí? O ti ń da blame lé mi lórí.
Ah, oh God.
Ẹ ṣo fẹ́ sọ pé ó enjoy rẹ̀ ni? Máa gbọ́, ẹ̀yin obìnrin lẹ lè tè. Ó yẹ kó mọ nǹkan tó máa sọ fọ́kọ ẹ̀. Everybody ló mọ bí Lagos State wà yìí ṣe rí. O lè sọ pé LASTMA wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀gbọ́n, tún gba fóònù lọ́wọ́ ẹ̀. O lè sọ pé wọ́n gbọ́ ẹ létí gan. Ọkọ ẹ̀gbọ́n máa reason sí i.
Ah, di méjì, di méjì, di méjì, di ah, wo nǹkan tó ń ṣe mí ò ṣe. Báwo ni màá ṣe kúrò níbí báyìí lálẹ́? Ah, mo gbé o, mo ṣìrìn lénìí.
Wàá kúrò níbí báyìí, wàá kúrò níbí báyìí. Tí ẹ jókòó, jókòó, jẹ́ kí n bẹ́ẹ̀ massage gbogbo ẹ.
Ibi fàájì, ibi tá a máa wà sílẹ̀ fi máa mọ́ lélẹ̀. Àbí báyẹn kọ́? Ẹ kí ló wá ṣe wá táwọn fún ẹ má wọrí.
Ó ṣe máa jẹ́ nìyẹn.
Everything máa wà.
No retreat, no surrender.
Oníbẹ̀ làwọn fẹ́ gbé. Tó láǹkẹ́ ò gbọ́dọ̀ síta ní bíbá yìí. Mo bá wà nínú yàrá máa gbọ́ ọ̀kan tí mò ń sọ fún ẹ o.
Solanke must go.
This man said, ó ti pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀, eléyìí ló máa jẹ́ the end ẹ̀. The end ẹ̀ tún ni òpin sinimá, àbí báyẹn kọ́? Ó yẹ máa jẹ́ kọ́kọ́ nìyẹn. Wọ́n gbé jáde ìlú ọ̀pọ̀ yìí.
Kò lè kó fẹ́ǹsì jáde.
Manager, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń wọ́gbọ́n dá sí i. Mo gbọ́dọ̀ délé ni, ẹ jọ̀ọ́ láàárín.
Madam.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Madam, madam, I'm sorry, madam. Ẹ̀yin náà rí pé àwọn student wà níta. A dẹ̀ ń wá ọ̀nà láti jẹ́ mọ́ kí wọ́n máa wọ ibi báyìí wá. Àwọn security ò dẹ̀ ní gbà. And then tá à ń dẹ̀ ń ṣe yìí because of you ni, and torí gbogbo àtàwọn bíbá ká lè wà safe. Nǹkan tá à ń try láti ṣe nìyẹn.
Ní Pacman dúró dè mí síta ní yín ṣe bí eléyìí bá ẹ wò wọ́n ṣe bí mi láìpẹ́ yín ṣe jèrè á ẹ kí ló ń ṣe?
Aunty, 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 kò sẹ́ni bọ̀dì tó lè dúró dè yín ta. Tẹ́ni ẹni yẹn náà tójú Yorùbá fọ́, á mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ níta yẹn kò gbọdọ̀ dúró. Mi ò understand ju pé kí n save life mi lọ.
Manager, case tèmi ó yàtọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ní láti lọ síbi kan, ó wà very important, manager. Tẹ́ bá ṣí gate, máa lọ fó fence o.
Uncle, uncle, ẹ jẹ́ máa ṣọ́ra. Ẹ tẹ́yìn náà bá yọjú, Ọlọ́run sí ẹ̀yin náà dáhùn tó wà níta. Ẹ ti yé náà, ẹ ní bọ́ sọ́wọ́ ikú o.
Abẹ́ta kẹsí wẹ̀yìn níbi tẹ wà yìí, kò sí problem fún yín. Tó bá máa fi di ní àárọ̀ ọ̀la, ẹ máa máa lọ lé wa, àwọn ọlọ́pàá máa wá.
Everybody á máa
Manager, manager, ẹ bá mi fi àkáǹtì sí ibà.
Ẹ máa ní sùúrù.
Àǹtí, ẹ̀yin méjèèjì, ẹ bá mi drop àkáǹtì sí ibà. Yeah.
Lẹ́nu dákẹ́jà ẹ wọ eléyìí tí kúrò ní ká drop account number. Ó ti yé báyìí. Ẹ̀mí yín ó wà important sí wa náà. Bẹ́ẹ̀ mi ṣe wà important sí wa, bẹ́ẹ̀ lẹ́mí ara wa tiwa náà wà important ara wa náà.
Bẹ́ẹ̀.
Manager, manager, nǹkan tẹ́ ẹ̀ sọ yé wa. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwa táwa ń bíbà yìí, kò sẹ́ni tó jẹ́ ọmọdé nínú wa. Manager, even kó jẹ́ ibi tí àwọn tó máa ń ṣe short time yẹn tó máa ń gbà wọlé.
Ní ìgbẹ̀yìn àbí?
Ẹ yẹn yẹn.
Kéde wa máa wo Ọlọ́run gbọ́ àti block ẹ̀. Àti block ẹ̀. Ọlọ́run ní ká block kìíní yìí o.
Àti block.
Ọlọ́run kọ́lọ́ sàṣàánú wa. Ẹ má tó ṣẹlẹ̀, ẹ má worry, ẹ má bínú pé I inconvenience everybody. But fún àǹfààní ara wa náà ni. Láàárọ̀ ọ̀la, tomorrow morning, àwọn ọlọ́pàá máa dé bíbá, àdè máa máa lọ.
Ṣé gbọ́? Àǹtí, ẹ ní sùúrù, ṣé gbọ́?
Manager, manager, nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa ni pé gbogbo wa ibi ìbàlẹ̀ la máa sùn lálẹ́.
Ṣe kò kí ń ṣẹ̀yìn nìkan, àtàwọn tó wà ní room, anybody ò lè lọlé because anybody ò lè jáde pẹ́ẹ́lí, anybody ò lè wọlé. Fún àǹfààní ara wa ní.
Ibi ìbàlẹ̀ la máa sùn.
Lágbára Ọlọ́run.
Ṣadé, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ah, ọmọ ṣẹlẹ̀ ní oṣù tí mo lò bọ́ yẹn máa gbá mi lé ní. Kí ló ṣẹlẹ̀ gbogbo báyìí? Kí ló fẹ́ ṣe báyìí? Kí ló gbogbo ilé báyìí?
Ẹ padà sí room yìí, ẹ lè jáde lẹ́nu gbé.
Àǹtí, ẹ̀yin náà ẹ lọ.
Àǹtí, ẹ̀jọ̀ bèbí tèmi.
Obìnrin bíi tèmi ni. A ní kẹ́ ẹ lọ sókè.
Ẹ understand mi. Ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe lálẹ́. Ah, ẹ wò, wàhálà ní gbogbo kí ni fún mi jù.
Bí a kì í kò yín bọ́ta ń gbà ní.
Ẹ̀kan bọ́ta fẹ́ ni. Bọ́ àǹtí mi, àǹtí mi, ẹ ní problem. Ọkùnrin ẹ̀dẹ̀ sì wà ń bẹ̀.
Ẹ understand mi, bàbá yẹn kò ṣọ́ọ̀ṣì mo sọ. Ó máa gbá mi mọ́jú ni. Ẹ understand mi. Kí wàá ní kí Kí ni?
Àǹtí, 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 wà lẹ́ni true àti òní, anybody ò sanwó mọ́.
Ah.
Ẹ kò sí nǹkan kan.
Èyí ní ọkọ kò lè mi ló yé mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá máa bóyá ya wèrè gan-an. Máa gbá mi mọ́jú ni, ẹ jọ̀ọ́ náà.
Ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra. A ní kẹ́ ẹ mú mọ́ra.
Ẹ try best, ẹ try best.
Kò dá báyìí, ẹ jọ̀ọ́ náà, ṣàánú ayé mi.
Sórí ọṣẹ tí mo gbélé ọ lọ́wọ́ yìí, ọjọ́ 3 ló fi wẹ̀ o. Àkókò kan náà, ibì kan náà ló sì gbọ́dọ̀ wẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Ká pé ọba bẹ̀rẹ̀ lónìí, ó bẹ̀rẹ̀ láago 3 òru. Tó bá di ọjọ́ kejì, aago 3 òru náà ló wẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta náà yóò ṣe déédéé aago 3 òru náà. Tó o bá fi lè wẹ̀ lákòókò kan náà lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta níbì kan náà, a wo ọ̀rọ̀ ẹ dayọ̀, ó perégedé nìyí. Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ kan, mẹ́wàá ó ṣẹlẹ̀. Wo eléyìí yàtọ̀ fún gbélé tá a ti ń ṣe tí ń dikọ̀ tí ń dikọ̀. Ilé ọjà jàgídí tó ya wèrè tó máa kọrin tó máa jó sílùú tó rí ni. Ntí ọ̀rọ̀ ẹ lọ́rùn ni kò jí ó ṣeé ṣe níbi kan náà lákòókò kan náà kò rí wẹ̀. Tó bá ti rí wẹ̀ ọ̀yẹ́ kankan, àmọ́ tó bá rí wẹ̀
Kò wá tán bí àsúré tètè rẹ o.
Aago 3 máa ti kọjá, aago 3 ti kọjá, ó dẹ̀ kí n ti wẹ ọṣẹ yìí. Ah. Ṣé mo wà ní padà ya wèrè báyìí? Ah!
Kúkú ṣáájú rọra ṣe o bèbí. Bó bá tú táyé wá, bó bá tutù yàn, ó dá mi lójú pé ìwọ ò ní ṣohun tó tì ní lójú, ohun tó tì ní lójú jó lè lọ. Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lémi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹ̀jẹ̀ kíkọ́ ètí lọ́sàn. Èmi lọmọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹsẹpẹ, kíkọ́ ètí mo rẹwà, ẹlẹ́yìn ju ẹ̀jẹ̀ ṣẹ́gbọ́. Mo ní tẹ́ mọ́ wá mi. Torí pé owó ló lè ṣe lẹ́yìn owó, owó ló tún kù. Owó ló lè ṣe.
Greatest Nigerian student. Wàhálà mi ti ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ o.
Ẹ rí aláyé tí mo tẹ̀lé wọlé sí i. Ẹ nà Tóyìn tó kọ́ àwọn Bísí lọ sí ṣe hook up. Aláyé ń sọ fún mi sí pé wọ́n ti pa Tóyìn náà. Farabalẹ̀, jẹ́ kí n land now. Torí ẹ̀ lòun àtàwọn ọlọ́pàá ṣe wá síbẹ̀ ẹ̀ ń sìn, wọ́n fẹ́ wá gbé Chief Ṣọláńkẹ́. So onísìn, ẹ jẹ́ ká farabalẹ̀, ká fojú sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ nígbà. We no go comot here. Farabalẹ̀, a máa fojú rí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà. A máa rí sẹ́ẹ̀
Yeah, morning here.
No, that customer alone, that customer alone.
I am Inspector Bankole.
Yes, sir.
From Berkeley Police Station.
Okay, sir.
We are here to see Chief Cholanke, and we know he's here. Yeah.
Yes, sir.
What room?
55, sir.
55?
Wálé. Ẹ jọ̀ọ́, kí ló ṣe tẹ́ fi dé?
Ẹ mọ̀ rí mi, sir.
Àbúrò mi ni.
Àti bí ìjẹta ni wọ́n ti lodge síbí báyìí. Ọkàn di òru ìní mọ́júmọ́ ẹni. Ó di pé wọ́n da gbogbo bẹ́ẹ̀ dúró, everything rú, bà nǹkan jẹ́. Nígbà tí máa ta máa check wọn sá, ó dà pé wọ́n ti ní.
Wọ́n ti yà wẹ̀ sá.
Insanity?
Wọ́n dà tẹ̀
No, ẹyẹ.
Ah! Wálé. Wálé.
Àwọn mélòó ni wọ́n wá? Ṣé òun nìkan ló dẹ̀ lẹ lodge síbí?
Òun nìkan ni bí ẹ láti jẹta, láti jẹta.
Dáadáa. It's a new thing to eat.
Mo ti ń pẹ́ MD, mo ti ń pẹ́ MD. Mo tọ́ láti pẹ́ MD yẹn náà.
Òun nìkan ṣe ló wà nínú mi. Nǹkan kan ò ṣe tẹ́lẹ̀.
Nǹkan kan ò ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nǹkan kan ò ṣe.
Fọláṣadé! Fọláṣadé! Ah, ó dáràn. Fọláṣadé ní ẹ̀wọ̀. No, hold her, hold her. Hold her! Hold her! Mo ní kò dímọ̀. Nǹkan sórí ẹ̀. Dímú! Ah, ní ìwọ. So ibi báyìí ló wà, ibi ló wà látànà tí mo ti ń pè nọ́mbà ẹ̀, o tún switch off, o switch off phone ẹ̀.
Sir, ṣé ẹ mọ̀ wọ́n rí mi, sir?
She's my wife. Ìyàwó mi ni. Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó ilé mi ni. Ah, hey, officer. Yeah, detail them here.
Sit down!
Sit down! There's something wrong with you.
Ẹ take it easy, sir. Ẹ take it easy, sir.
Hey, officers, please come in.
Ẹ take it easy, sir.
55?
Room 55, sir.
Room 55.
Yes, sir.
Try to do anything funny, I will break your head.
Lálá tó lókè, ó ń bọ̀ nílẹ̀ dandan.
Chief, ẹ lè bọ́ bẹ́ẹ̀ o. Ẹ lè wà, ẹ lè bọ́ bẹ́ẹ̀. Ẹ lè bọ́ bẹ́ẹ̀.
Àfìgbà tó gungi
Greatest Nigerian students.
Nígbà tí.
I know you people are here for justice. And I appreciate you for that. Mo understand pé àti àná lẹ ti wà ń bì báyìí nítorí àwọn colleagues yín tí wọ́n ṣe níjàmbá. Yes, I really, really appreciate you. Mo fẹ́ kí ẹ fi ọkàn yín balẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ti lose faith nínú police force torí àwọn kọ̀ǹda inú ìrẹsì tó wà nínú wa. But I really want to prove to you that there are some good people that are still in the force. Ẹ má worry, ṣe rí àwọn ilé tí a kó yìí, mo ti ráwọn traces ọ̀daràn nínú wọn. Mo dẹ̀ wá assure yín pé definitely none of them will go unpunished, particularly the man that called himself a chief.
Sadiki.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, students, greatest Nigerian students.
Great.
Nǹkan tí mi ò bá suggest kó lè dá yín lójú. Ẹ jẹ́ kí ìkan nínú yín, probably one of your leaders, Kí wọ́n tẹ̀lé wa lọ so that such a person will be part of the proceeding.
Ọ̀gbẹ́ni járe o, àwọn ọlọ́pàá
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, greatest Nigerian students. Ṣé bí kìí ṣe pé ẹ ti ọwọ́ bọ̀ mí lẹ́nu kí n tó máa ṣe gbogbo eléyìí? No, you don't say that. But mo fẹ́ assure yín that justice will be done. Lágbára Ọlọ́run. Let go, let go.
Kò wá tán bí àsúré tètè rẹ̀ ò kú sáré kọjá ilé.
Nísìnyí, ẹ jẹ́ ká máa lọ sí hostel wa. So from there a máa mọ wait, from there a máa mọ what next.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights.
Soli, soli, soli,
solidarity forever.
Kọ́ládé.
Àní ká ṣe yí tó tọ́ lásìkò tó yẹ. Nífẹ̀ẹ́ mi ó, arẹwà ọmọ.
Mi ò mọ̀ pé time ti lọ. Kò pẹ́ tí mo ṣe tó ń sìn, mo ṣe rí pé time ti lọ fún lọ́wọ́ pé
Arẹwà ọmọge. Ohun tó yẹ ni màá ló yẹ ni. Ogun ọ̀run kò yẹ adìyẹ o. Ohun tó yẹ ni ló yẹ ni. Ogun ọ̀run kò yẹ adìyẹ o.
Say something lójú.
Bó bá ṣẹlẹ̀ tán, ẹ̀dá máa wo pákó. Tó bá ti ṣẹlẹ̀ tán, ẹ̀dá máa wo pákó, pákó, pákó bí ìkókò. It's teaching time says now. Bóyá ká ríra léra. Nífẹ̀ẹ́ mi ò ṣe é dá o, ò ṣe é dá. It's teaching time says now.
Kọ́ládé.
Bóyá ká ríra léra. Nífẹ̀ẹ́ mi ò ṣe é dá o, nífẹ̀ẹ́ mi. Ìgbéyàwó gba gudugudu méje méje. Lọ́kọláya, ó yẹ ká mọ ohun tí à ń ṣe.
Ìgbà tó gungi aládì, nígbà tí ikùn rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ dí, èèmọ̀ ohun tó dùn a máa pani. Bó a tán bí àsúré tètè rẹ̀ ò kúkú sáré kọjá ilé. Kò á tán bí ìbora wọn tó ń rìn gbẹrẹ, wọn ò kúkú kú ṣáájò. Rọra ṣe o bèbí, bó bá tú táyé wá, bó bá tutù yàn, ó dá mi lójú pé ìwọ ò ní ṣohun tó tì ní lójú, ohun tó tì ní lójú jólè lọ. Ẹ bò mí o, ẹ bò mí o, ẹ ṣì biribiri kẹ bò mí, mo ní kẹ bò mí o, a ní ẹ bò mí o, ẹ ṣù biribiri kẹ bò mí. Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro, wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgẹ́, ikọ̀ ètí lọ́mọ, èmi lọmọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà